Ìwọ tó ń fẹnu pé Rambo again, àtiwọ́ tó ń daṣọ ẹ̀sìn bóra, ìwọ táyé ń pè ní bùrọ̀dá sister tó sì ń panilẹ́kún jayé. Ṣé yálà lọ́lọ́run rẹ kò jẹ́ kókó ìjà? Jésù yìí ló ti mọ̀ lọ́mọ lọ́rùn, a ò tún ṣàtúnwé àsán mọ́. Ohun àmọ́ ní kólúdáàyè ń ṣiṣẹ́ ìgbàlà lọ́wọ́. Ìwé mímọ́ níbi tí àwa kà dé, ó lọ́lọ́run mímọ́ gbogbo ẹni sìn òun, gbogbo ẹni tó ń sàn lọ́rùn mi sì mọ̀ ayé ẹ ṣọ́ra. Bàbá ń fọmọ rẹ̀ ṣẹ́ṣó ẹ fura. Olórí tó yẹ kó jà fẹ́ ètò ìlú ọ̀sán gangan máa ń dò. Àjèjì ṣe tán wọ́n ṣe tán sọmọ bàbí ẹrú. Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà, ẹ káàbọ̀. Program yìí ní ìmáa ṣe kíní díẹ̀ o.
Ará, ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ojú olùdáyé máa ń kẹjọ dání. Torí pé Elédùà ṣẹ̀dá ènìyàn.
Ṣẹ̀dá ènìyàn.
Inú Olúwa sì bàjẹ́.
Olórí tó yẹ kó jà fẹ́tọ̀ ìlú ló ń fara ní ní. Ẹ wòran àjèjì láàfin wọ́n ṣe bí ọba. Àwọn ìran ẹrú lásán wọ́n fẹ́ máa sọmọ bàbí ẹ̀. Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra. Ọ̀run yàbọ̀ yé o, ọ̀run yàbọ̀.
Aráyé ní kì í ṣẹjọ́ ẹnìkan ṣó. Àmọ́ tọ́run bá ya dé, níbo láyé fẹ́ ságbà?
Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra. Àwọn alágbára ọ̀tá ilẹ̀ Yorùbá wọ̀nyí yóò ṣe mọ́. Ìjínigbé, ìfipápànìyàn lórí ilẹ̀ wa wọ̀nyí yóò dá. Ilẹ̀ Yorùbá yìí lọ́wọ́ rẹ̀.
Bàbá mímọ́ jọ̀wọ́,
Mọ́ wa lára bàbá.
Ẹ rí i pé ibi tá à ń lọ lénìí kò jìnnà, ibi tá a fẹ́ yà ló pọ̀. Mò ń bọ̀.
Gbogbo ọkọ̀ tó wà ní wákàtí àti ọ̀wọ̀.
Mo fẹ́ kẹ́ ẹ rí.
Olúwa ti bẹ tẹ́mi ẹ̀ wà láàyè. Gbogbo ọmọ Yorùbá lókè òkun jákèjádò àgbáyé. Ẹ kéré oko délé o. Gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílé. Ogun ó gbélé fọrùn rọ́, gbélé fapárọ́, gbélé fẹsẹ̀ rọ́. Kò ní jẹ́ tí kò ní jẹ́ tàwa tá à ń ṣàdúrà fún lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ wa lónìí ò pọ̀.
Aláìní tẹ́lọ́rùn, ojú kòkòrò ṣe ti rí bí tí
Wọ́n rí oore ọ̀fẹ́ gbà láti wà pẹ̀lú àwọn bàbá wa.
Wọ́n gba yùtù lọ́wọ́ ẹni
Ìkan láàrin akíkanjú ọmọ ilẹ̀ Yorùbá.
Àjàgùnbalẹ̀ níbẹ̀ yẹn wò ni ẹ ti bá yẹ̀ ṣe wá rí ẹ ti ròpin ayé ẹ̀.
Àwọn ni national president. Àwọn ni national president fún gbogbo ọmọ Yorùbá.
Ta ló ràn wọ́n níṣẹ́ báyìí sìn? Èwo ló ń wí báyìí? Káriwo ẹ sọ̀hún. Ẹ rí fídíò ráńpẹ́ tí mo rọra fi wọ̀nyí yẹn, àwọn ọ̀rọ̀ kan wà ńbẹ̀. Ọ̀rọ̀ sister mi Mewolaka ni mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ sọ léni tẹ́lẹ̀ nípa program kan tí wọ́n ṣe last. Program yẹn, very interesting program. Nínú program yẹn, wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ wọn kan tó wá pè wọ́n. Ẹ má bínú, Aunty Mewolaka, please permit me to use this your content. Wọ́n lọ́rẹ́ wọn yẹn wá pè wọ́n pé kó wá lọ bá wọn parí ìjà láàrin tọkọ-tìyàwó. Wọ́n wá fi gbàdúrà fáwọn èèyàn pé Ọlọ́run má jẹ́ kí á ti bí lọ parí ìjà ká fi dèrò ẹgbà ẹ̀wọ̀n. Mi ò lè follow fídíò wọn yẹn up much, but mo kàn like àwọn nǹkan kan tí wọ́n sọ ń bẹ̀, torí òru ni mo wọlé lánàá. Ẹ mọ̀ pa a wà pẹ̀lú àwọn president Àgbẹ̀kọ̀yà lánàá, so òru ni mo tó wọlé, so ti rẹ̀ mí gan díẹ̀ tí mo kàn rí wò ń bẹ̀. Mo wá padà gbọ́, ìyàwó mi ló tún padà ń sọ fún mi pé ẹ program Àǹtí Mewolaka yẹn pé ó mà da gan, pé kí n máa gbọ́ o. Wọ́n máa ń sọ̀rọ̀ nípa marriage àti mistake táwọn obìnrin máa ń ṣe fúnra wọn, pé àwọn kì í ṣe ẹni tó jẹ́ pé page wọn jẹ́ page tó jẹ́ pé wọ́n á kàn máa ṣe yàmàyàmá ń bẹ̀, pé tí ó yẹ pé wọn ò dẹ̀ nílé, pé kò ń ṣe page tó ń balẹ̀ jẹ́, kò ń ṣe page tó ń encourage àwọn aṣẹ́wó àbí, but at least wọ́n ń sọ àwọn nǹkan tó jẹ́ pé kò sóbìnrin yẹn, even kó jáṣẹ́wó gan, ó máa kọ́gbọ́n àmọ́. So wọ́n á wo program yẹn, inú ẹ̀ ni mo ti wá rí àwọn ọ̀rọ̀ mẹ́ta, mẹ́sàn-án làwọn ọ̀rọ̀ yẹn, but mo fẹ́ sọ mẹ́ta nínú ẹ̀ ń sìn. Máa padà wá sórí ẹ̀ later tí n bá ń ṣe prayer family tí mò ń ṣe lọ́wọ́ fáwọn èèyàn, tí n bá padà sínú ẹ̀, bóyá máa treat ọ̀rọ̀ yẹn. Why táwọn obìnrin ṣe máa ń sábà ní problem lọ́dọ̀ ọkùnrin, àwọn little little things táwọn kì í kíyèsí tó ń da lérú, tó sọ ìgboro, tó sọ gbogbo ọmọdé ọmọ abẹ́ bíríìjì lóṣòdì? Kí ló ń fà á? Ìgbà tó bá ti di pé bàbá àti ìyá wọ́n separate, kí nìyẹn ó máa ń di generation curses o. Ibẹ̀ yẹn kọ́ lọ̀rọ̀ wà lẹ́ni o, but akànsáré yabẹ̀ ni. Tí wọn bá ti treat ẹ̀ láti ilẹ̀, tí wọn bá ti treat ogun láti ilẹ̀, láti foundation, problem ní tá bá ń rìn lókè. Bí ẹni tó gbin nǹkan ni, tó gbin iṣu tó ti wù lọ sílẹ̀, tó wá ń gé igi orí ẹ̀, òun lọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ lénìí. Ó dẹ̀ níbi tí mò ń yà lọ, òun náà ló ń padà di criminal, ló ń padà di kidnapper. Àbí kí ni ká ti gbọ́ngbà tí èèyàn bá lóun ń ṣàgbẹ́kọ̀yà, òun ṣe kí ló ń pè é, ìtànwọ́ green yìí, àwọn náà fẹ́ ṣe federal, àwọn náà gba certificate federal, so safe no, àbí fọ̀lùmọ́ tó ń ṣe gbogbo àwọn ẹgbẹ́ bẹ̀ yẹn kiri, tó wá di ẹni tó tún padà lọ bá láàrin àwọn kidnapper. Ẹ bá mi share message yìí ní ẹjọ́. Èmi ò ráyè kákan máa sọ̀rọ̀ tí ò nítumọ̀, kákan máa bára wa jà, máa bèbú ìyẹn. Ibi yẹn kọ́ lọ́lọ́run rán èmi sílẹ̀ Yorùbá. Mo sọ fún wa, kì í sọ̀rọ̀ ẹgbẹ́ lèmi fẹ́ ṣe àbí politics ni mo fẹ́ ṣe, but kí ló ń fà á tí àlàáfíà kò fi jọba nílẹ̀ Yorùbá lásìkò tí wà? Ọ̀nà wo la lè gbà tàlàáfíà fi máa jọba? Kì í ṣe láti bú ọba tàbí bólóṣèlú àbí láti sọ má tán lé ọ̀rọ̀ tó jẹ́ pé tó bá di ọ̀la, wàá tó wá ṣẹ̀ṣẹ̀ máa sọ pé wọ́n kọ́ ló sọ bẹ́ẹ̀, wàá tún máa bẹ̀bẹ̀, wàá tún máa kó jẹ. No, kò yẹ kó ṣẹlẹ̀. No, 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 kò yẹ kó ṣẹlẹ̀. Èèyàn gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe. Ọ̀rọ̀ tó máa sọ tó ń sìn tó máa tún padà pè é, tí wàá tún wá padà Máa kó ọ̀rọ̀ yẹn jẹ. Wáì téèyàn ò ṣe fi ọgbọ́n Ọlọ́run tó láti lẹ̀? Wáì tó yẹ sọ̀rọ̀ débẹ̀ yẹn? Ọ̀rọ̀ tó máa sọ tó máa jẹ́ káwọn èèyàn máa lé ẹ kiri, àbí tó máa jẹ́ pé kó jẹ́ pé ọ̀rọ̀ titi ẹ ló máa mú gbọ́. Wọ́n lè mọ́rọ̀ ẹ gbọ́, kò ní mí ní o, but wọ́n gbọ́dọ̀ jẹ̀bi tó bá ti mọ́rọ̀ ẹ gbọ́. Àfi tó bá jẹ́ pé wọ́n fúnra rẹ ọwọ́ ẹ ò mọ́ nìkan ló kù. Àfi tí ò bá kí n ṣe pé rọ́lọ́pàá mọ́ ẹ, tó bá jẹ́ pé rọ́lọ́pàá ọkọ̀ ṣe framework job kọ́kàn ṣáà rí nǹkan kan sọ káyé ṣáà lè gbọ́ pọ́n sọ̀rọ̀ ṣá. Tó bá ṣe irú ẹ̀ fún ẹ, dandan ni pé kẹ́lẹ́dá ẹ jẹ wọ́n yà, bó tilẹ̀ òǹkẹ́ ni ẹ máa wẹ̀nú àgbo tó. But ẹ má parọ́ mọ́yàn, ẹ má parọ́ mọ́ bẹ́ẹ̀, má parọ́ mọ́ ṣe. Ìtẹ́ bá bá tọ́ bá bá ṣe tí ò bá da ẹ sọ, ìtẹ́ bá bá ń bẹ̀ tó ṣe, ìtẹ́ bá lọ́wọ́ ẹ̀, tó bá ti bá lọ́wọ́ ẹ̀, tó máa di pé wọ́n máa padà fẹ́ nìkan lówó kan, wọ́n máa sọ pé ọlọ́pàá kan gba bribe kìíní kan, wọn ò rí case yẹn mọ́, má bá wọn lọ́wọ́ sí i. Ẹ wo dídí géńdé ọkùnrin tí wọ́n dè lọ́wọ́ dè mọ́lẹ̀, wọ́n dẹ̀ ṣó ojú ẹ̀. Kí ló lè mú kí baálé ilé lọ sí irúpò bẹ́ẹ̀ yẹn tó bá mọ̀ ń bára ẹ̀? Àwọn kan ní ká má ṣe program yẹn, kíní kan kíní kan, a ò ṣe ní ṣe. Ńgbà tó bá sọ pé wọ́n fún mi ní agbẹnusọ àbí aṣojú odidi ààrẹ Àgbẹ̀kọ̀yà, ẹgbẹ́ àwọn bàbá bàbá mi tó fi gbára wọn gbà tó gún dé lójijì sílẹ̀ Yorùbá, báwo ni mi ò ṣe ní ṣe òótọ́ pẹ̀lú ẹ̀? Kí ló dé tí mo máa ṣe hanky panky? Èmi ò lè ṣe hanky panky. Gbogbo ibi tí mo bá ti dé, kàkà kí n ṣe hanky panky, máa dákẹ́, máa máa wò yín níran. Tí n bá ti pa òwe tẹ́ bá ní kò yé yín, tó bá yá, tó bá dọjọ́ iwájú, á máa yé yín. Tòrọ́ Ọlọ́run ràn mí lọ́wọ́ láti bá àwọn àgbà ṣe díẹ̀. Àwọn àgbà kẹ̀dẹ̀rẹ́, wọ́n lè máa wò ẹ́ báyìí, kó já sómi òkun, kó fẹsẹ̀ ara ẹ̀ já síná. Tó bá ti ń pa òwe fún ẹ, tó bá ti gbọ́, tó ní tinú ẹ ló fẹ́ ṣe. So wá kí n padà wá sórí program yẹn, kí n tó wá sórí program brother yìí tó fi di ẹni tí ó wá wá sí position yẹn, palẹ̀kùn yẹn déjọ. Number one, obìnrin míì, òun ló fa ìdí tí ọkọ fi bàjà, tọkọ ò fi bá gbélé mọ́, àwa máa ké káàkiri. Àwọn obìnrin míì, wọ́n máa ń ní overconfidence tó bá ti lọ́kọ, bóyá ó fine díẹ̀, àbí bóyá ó kàn tiẹ̀ ní pretty kan, àbí ó kàn nídìí kan, àbí ó kàn ní figure kan, figure eight, àbí nǹkan kan, àbẹ́sẹ̀sẹ̀ tínrín kan tó dẹ̀ ti ń rí jẹ, tọ́pọ̀ ẹ̀ ti ń rí mu, táṣìírí wọn ti bò. Ó máa ń ní overconfidence, á máa ṣe lójú àwọn ọ̀rẹ́ ẹ̀ tó kù bí ẹni pé àwọn ọ̀rẹ́ ẹ̀ tí ò sí nílé ọkọ yẹn, bí ẹni pé àwọn yẹn lọ ò mọ̀ ṣe. Ó máa ń padà di problem débi pé àwọn ọmọ ẹ̀ gan, wọ́n á jẹ ìyà ìmọ̀dí tí wọn ìyà ẹ̀ṣẹ̀ tí wọn ò jẹ́. That's number one. Mo fẹ́ ká wo àwọn ibì kan láàárọ̀ yìí. Kí ló ń dà lóru gan? Kí ló ń da irú sáwọn olóṣèlú ní ṣọ́ba ní ṣéjòyè ní? Kí ló dalẹ̀ Yorùbá? Kí ló dé sáwọn òyìnbó tó wá colonize àwọn òbí wa ní? Ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa àti mi. Kárẹ́ ẹni tí péjì ẹ̀ ń grow, ká máa fà, ká máa fàjá, ká máa fà wálẹ̀. Kárẹ́ ẹni tí ó ń ṣàṣeyọrí nǹkan kan, kí ló máa bí wa ká máa parọ́ mọ́? Kò síbi tó fẹ́ gbé wa dé. A kàn ń pariwo àwọn olóṣèlú, à ń pariwo àwọn lídà wa yìí, táwa gangan ṣe láìní ara wa ń kọ́. Ṣáwa gangan ti mọ́? Tá bá mọ́, tá bá déwájú àwọn ọ̀gá wa, àwọn ọ̀gá wa mọ̀. Tá bá mọ̀ kó tó dọ́dọ̀ wọn gan, satellite ti rí ẹ, wọ́n ti rí gbogbo data ẹ. Kí ló fẹ́ lọ proof wọn? Tó bọ̀ tó bá dọ́dọ̀ wọn, tó jẹ́ pé wọ́n wo background àwọn gan, rí pé o mọ́. Kò sẹ́ni mímọ́ kan láyé o, but wọ́n rí pé o try, o fẹ́ mọ́, o gbìyànjú láti fẹ́ mọ́ láti inú ọkàn wọ́n mọ̀, wọ́n á gbọ́ nǹkan tó bá fẹ́ sọ fún wọn. Bọ̀ tó bá jẹ́ pé wọ́n rí pé oníwà wọra ọmọ tó fẹ́ kẹ́lómi dàbí tòun, tàbí tó ń bínú àgbà, tàbí tó ń bínú ògo, wọ́n á mọ̀, wọn ò ní gbọ́ tiẹ̀, wọn ò ní fàyè gbà ẹ́. Tó bá ti fàyè gbà ẹ́ tẹ́lẹ̀, wọ́n á já ẹ, wọ́n á wọ́ ẹ ńlẹ̀. Àwọn obìnrin, number one ni àwọn obìnrin kan, a gbọ́dọ̀ ṣọ́ra. Àwọn obìnrin ẹ̀yìn, àwọn tó lè mọ value ọ̀rọ̀ yìí làwọn tó wà nílé ọkọ. Àwọn ló lè fẹ́ gbọ́ wa, kì í ṣe àwọn tó jẹ́ pé wọn ò value ara wọn. And peradventure, ìgbà míì máa ń wà, ẹlòmíì ó lè jẹ́ mistress, kó dẹ̀ pé òun ló right, but not all of them. So èèyàn lè má wà nílé ọkọ, ṣùgbọ́n kó mọ value ara ẹ̀ o. Kì í ṣe gbogbo wọn. Àwọn mistress míì wà, they are very responsible. Wọn kì í ṣe saint o, but they are trying their best. Ẹjọ́ wọn kọ́ ni wọ́n fi gbélé ọkọ làwọn ọmọ wọn fi dá láì ní bàbá òjijì, làwọn ọmọ wọn fi bọ́ síta, tó fi di kidnapper, tó fi dolè, tó fi di cult, àbí tó fi di dàkúdà, tó fi mutí kiri, tó ń lùsùn kan, tó ń já sí kọ́tà. Ìmí wà tó jẹ́ pé obìnrin yẹn náà kọ́ ló fà, bọ́tí tóbìnrin fà ló pọ̀ jù nípa àìkíyèsára. Number one, overconfidence. I'm speaking from experience.
But it's not time for me to talk about my life experience. But let's still be looking for how we can help the community first. Number two, àwọn obìnrin míì, wọn kì í wọn tínú wọn bá ti ń dùn báyìí, wọn kì í wo mood ọkọ. Bóyá inú ẹ̀ ń dùn o, bóyá ara ń ní o, bóyá nǹkan kan ṣe o, wọn kì í mọ̀. Wọlé kó bá mi sùn ní, tó bá ti lè bá mi sùn, o kì í ṣọkùnrin. Wọn ò rí tí ẹ rò. Ọmọ máa wá bó ṣe máa mú àbúrò ẹ̀, àbí bó ṣe máa mú bàbá ẹ̀ tó bá possible, àbí bó ṣe máa mú bọ̀dá ẹ̀, àbí bó ṣe máa mú ọmọọṣẹ́ ẹ̀, àbọ̀rẹ́ ẹ̀, àbára àdúgbò. Ìyẹn ló máa rò láyé wọn. Wọn ò rí tí ẹ rò. Kébì máa pa ẹ́ gan kó fẹ́ sùn báyìí bọ̀, torí pé mood tiẹ̀ kò connect mọ́ ti tiẹ̀, energy ẹ̀ kò connect mọ́ energy ẹ̀, ẹ ò jọ ṣiṣẹ́ pọ̀ ńgbà tó ti rí ẹ̀yìn lásán, ó ti ewu ẹ̀, ó ti relegate ẹ̀ nìyẹn. Kàkà obìnrin mi are welcome ọkọ ẹ̀, "Ah, daddy lágbájá, you are welcome. Ah, sweetheart, you are welcome," àbí whatever tó bá pera wọn. Ìmí tí ò bá tiẹ̀ bọ́ bàtẹ́ ẹsẹ̀, á bá bomi sí balùwẹ̀, á ní kó kọ́kọ́ lọ wẹ̀. Kò ní ṣe pé kó tó wọlé ni wàá ti hàn. Ẹ lọ wẹ̀, ẹ stress yẹ ò ṣe kò sí ṣàlàáfíà ní ṣá. Á dẹ̀ fèsì nǹkan tó ń ṣe. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀, but àwọn kan wà, kó tó wọlé ló máa ti hàn, ló máa ti bùṣe mọ́. Ọkọ á tún nídìí láti jẹun báyìí, ó lè ní pé kọ́mọ ọ̀dọ̀ lọ sóúnjẹ tàbí pé káwọn ọmọ. Ó mọ̀ pé àwọn space kan wà tó bá ti ń filẹ̀ láàrin ìwà àtọkọ ẹ̀, tó bá ti yá, ó máa di bárakú fún kò àti wá draw ẹ̀ padà àti key àti network energy ẹ̀ padà sọ́dọ̀ tiẹ̀ kò wá ní ṣiṣẹ́ mọ́. Á wá di pé ọkọ ń wò ta, á wá di pé ọ tó bá gbé o gbé, tó bá gbé, tó bá tiẹ̀ ṣe ń ráyè pariwo mọ́ ẹ, tó bá ń lejú mọ́ ẹ, tó bá ń kọra mọ́ ẹ, ó sì love yẹn sì ṣe jí. But ìtó jẹ́ wípé ó lajú ẹ sílẹ̀, ó dẹ̀ jẹ́ kí kò wá ní, kò tiẹ̀ wá ní feeling fún ẹ mọ́. Ó bá gba etí ẹ, ó bá àbùkù tiẹ̀ ní sọ̀rọ̀, á kàn máa wò ẹ́. Ah, obìnrin yẹn múra. O gbọ́dọ̀ mọ bó ṣe máa because kíní yìí, nǹkan tá tí yẹn ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, ó touch gan o. Obìnrin eléyìí ó marry. Ìgbà tó wá marry tán, bóyá ló lóyún oṣù kan àbí nǹkan kan, ọkọ ò sí nílé, ọkọ lọ bí iṣẹ́ lóru, ó wà lọ ń sùn tí níbọ̀.
Tẹ̀lóyún.
Ó dà bẹ́ẹ̀ sà, ẹrẹ́rìn. Mi mọ̀ pé ṣe máa ń rẹ́rìn.
Nǹkan burúkú. Nǹkan burúkú nìyẹn.
Now, ọkọ wa wálé lóru níjọ́ kan, ara bóyá ara ti fú àbí nǹkan kan, ìyẹn ṣàwọlé lóru, tílẹ̀ fi mọ́ kò wọlé.
Ìyá wọn pé bolo lọ.
Ìgbà tílẹ̀ wa mọ́ wá wọlé tán, yẹn wá ní, "Madam, wọlé tí ń bọ̀, ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé ló ní òun sùn sí ní bọ̀, ó sùn sí ní bọ̀." Ẹ́ ọkùnrin wo ló fẹ́ gbarú ẹ̀ láyé?
Yébọ̀ obìnrin àbí tọkùnrin ló sùn tì?
Ó dàbẹ̀ ní pé obìnrin ni mo ṣe ń gbọ́. But Ẹ bó ṣe, but wọ́n ní pé kò wá rí níbọ̀ yẹn pè láti lọ gbèrè ẹ̀jẹ̀ lọ́dọ̀ ọkọ ẹ̀.
Obìnrin ló sùn tì.
Àǹtí yẹn, àǹtí mi lè wà lákà ń sọ pé wáyé tí ò ṣe lè pe níbọ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ pé ó yá, bó ni mo sùn kẹ́dẹ̀ yanjú ẹ̀, kí ló dé tí ò fi ní liver, tí ò fi ní confidence yẹn? After some time, ó dà pọ́n yanjú yẹn. Èmi tó wá ṣẹlẹ̀, ọ ló lọ sọ́dọ̀ ẹni tó bá wọn gbé wedding, ẹni tó gbé half of the wedding material.
Kí ni business ọlọ́jọ́ ní?
Ó tún wá ló ilẹ̀ ṣubí nǹkan kan, òun tó sùn bẹ́ẹ̀. Mi ò gbọ́ story yẹn, very interesting.
Ẹnà agara o, wọ́n ti balẹ̀ ayé jẹ́.
Ìgbà tọkọ wá bínú tán, ó wá pé àǹtí mi wà láka pé ó dà kó ló wá pé wọ́n pé kọjọ òun máa ń wo program wọn mọ̀rọ̀ sọ, kó wá bóun bọ́kọ sọ̀rọ̀. Àǹtí yẹn dé, ó lóun gbàdúrà ni pé ẹjọ́ tó máa lọ dá síta gbé ẹ dé police station, Ọlọ́run ní jẹ́ orí. Á ní nǹkan tó fàtà àǹtí yẹn fi so nǹkan kan ló máa ń push ọkùnrin dé level yẹn. Bọ̀tọ̀rọ̀ ó ṣe Yorùbá, ó ṣe Yorùbá tá à ń fà káàkiri kò jẹ́ ká lọ sáwọn ibì kan lórí péjì mi. But àsìkò tí tó ń sìn, thank God, ogun ti ṣẹ́, ọmọ Yorùbá ti débẹ̀. Èmi ò gbọ́ nǹkan kan mọ́, ọmọ Yorùbá ti débẹ̀. Àwa la gbàdúrà pé kí Yorùbá dolórí, Yorùbá ló kàn, ọmọ Yorùbá ti débẹ̀. Gbogbo ata struggle olórí Yorùbá ni, so ọmọ Yorùbá ti débẹ̀. So orin tí màá ṣe ń sìn gan, lẹ́yìn kí n kí Ọlọ́run àtàwọn èèyàn kan tó tọ́lọ́ ń lò láti ràn mí lọ́wọ́ díẹ̀, ẹ́ máa ṣe orin fún bàbá gan ni. Yorùbá ti débẹ̀. Bí ó ṣe ní jábọ́, bí ó ṣe ní bọ́mọ lọ́wọ́ ló dẹ̀ kù ká máa wá tàbá kí n ṣe bá sì jẹ. Ṣé ká ní Fúlàní ló tún bọ́ sí lọ́wọ́ ni àbí Yíbò? Ṣé àárọ̀rọ̀ sọ?
Ó yà mí lẹ́nu.
Àbí nira burúkú, ká má lè sunlé, ká má lè gbé ta, ká má lè ṣe yẹn, ẹ ìyẹn lásán tọ́lọ́ ń tẹ̀ bá aṣẹ́gun yẹn kò tọ́pẹ́.
Àtìgbà tí ògbẹ́ tí agbá ti kó lọ wọ́n sìn, ẹgbẹ́rún kìnnà pàmbì kan, ẹgbẹ́rún pé olè lọ́rọ́gùn bì kan ní.
Wọ́n sì wà bọ̀ tí wọ́n wà lọ́wọ́ nú.
Wọ́n dé mọ̀bí tó ti ń ṣe.
Wọn ò terrorize mọ́.
Wọn ò nágbára mọ́.
Ahẹ́. So ìyẹn lásán ṣe kò ẹ̀mí ò mọ báyìí lómi ṣe máa ń ronú o. Èmi ò mọ bẹ́ẹ̀ lómi ṣe máa ń ronú. Tọ́lọ́ bá tiẹ̀ máa sọ pé òkè àsìkò tó fún wa lọ́la pé òun fẹ́ gba Yorùbá yẹn, at least kí Yorùbá náà tiẹ̀ ṣe wà nípò òkè kó tiẹ̀ control. Ẹlòmíì ló máa mọ̀ ọmọ wá wàhálà sí ọrùn àwọn ẹni ẹlẹ́ni. Òun ò dẹ̀ sí ibi tó ti máa tí wàhálà máa ti kàn. Àwa máa mọ̀ mọ̀, á máa lò yẹn pé kí ló fẹ́ ṣẹlẹ̀, ta ló fẹ́ mú òun.
Ẹlòmíì máa ń mọ̀ ọmọ ṣèkà ni fáwọn ẹni ẹlẹ́ni tó mọ̀ pé òun ò sí lára tó bá máa bẹ̀rẹ̀ sí ní kó wọn, wọn ò lè róhun. Irọ́ ló dẹ̀ pa, kò síbi tọ́wọ́ ìjà Ṣàngó òde. Àjẹlé ẹ̀ ń lé òun sá lọ sóko lẹ́yìn pé kò wù àkọ́wọ́ ẹ mọ́ kò fi bẹ lọ́hùn. Kò síbi tọ́wọ́ ìjà Ṣàngó òde, kò síbi tẹ́ sá sí tọ́ ní fishing out tó bá lè mú kí wọ́n rope iṣẹ́ bọ̀dá yẹn ìjìnlẹ̀ ńgbà yẹn tó fi mú ní Turkey tó ti mọ́lé, tó bá lè rope bọ̀dá kejì yẹn, Yínká Grandson. Agbàdúrà pé kọ́ ló ń gba bọ̀dá yẹn. Bọ̀dá yẹn náà pẹ́ láwọn tó bẹ̀rẹ̀ struggle ọ̀rọ̀ Yorùbá yìí, but ah, kò sẹ́ni tó ti ẹ̀rọ rẹ̀ sọ mọ́. I don't understand báwọn èèyàn ṣe ń ronú. Àárẹ̀ máa bújọba ṣáwà ti dá síra wa. Then àwọn obìnrin míì wà, wọ́n ní diarrhea mouth. Ibi kẹta yẹn ni màá fẹ́ dúró sí, màá ka mẹ́fà tó kù fún wa later. Ṣé gbàgbé story tí mò ń bá bọ̀ ńgbà yẹn náà lọ́dún kan lọ́hùn? Story obìnrin mẹ́jọ tí ò lè jẹun ọmọ, tí ò lè tí táyọ̀ wọn ò lè kálẹ̀ nílé ọkọ àfi tó bá ràdúrà gbà. Àwọn nǹkan tó ṣe táwọn kan dẹ̀ mọ̀. Mo ti sọ méjì àbí mẹ́fà ńgbà yẹn, màá sì padà sórí yẹn náà. But tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ tó kàn mí tó kàn ẹ́ ni pé báwo la ṣe fẹ́ nísinmi, àtònílé àtàlejò, àti bàbá wa Tinubu, àti bàbá wa Akíntóyè, àti bàbá wa Ìbà Gani, àti bàbá wa Májàsọ́lá, àti màmá wa Onítìrí, àti bàbá wa Akíntóyè. Báwo la ṣe fẹ́ nísinmi ná? Ìyẹn ló yẹ ká lé báyìí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ láti ibi kéékèèké, àwọn ẹgbẹ́ tó wà lágbèé wa káàkiri, àwọn ẹgbẹ́ jẹgbẹ́. Ẹni tó bá ti wà nínú ẹgbẹ́, ẹni tó bá ti wà nínú ẹgbẹ́ kan, ẹgbẹ́ tó dẹ̀ wà yẹn, tó bá ti túnbẹ̀ ṣe, o ò tọ́ láti sọ pé o fẹ́ sọ̀rọ̀ pé olórí kan ò dáa. Ẹgbẹ́ tó wà yẹn, ṣó bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́, ṣó ya mọ́ ẹ lọ́wọ́ ni àbó dúró? Má jẹ́ má ẹ má fẹ́ gbọ́ pé nìkan ló tiẹ̀ ṣubú. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. A fẹ́ gbọ́ pé nìkan ló tiẹ̀ ṣubú. Ìwà ẹ, ìwà ní ọfà, ìwà ní ẹnu ọ̀nà tí ogun máa ń gbà wọlé. Wàá kọ́kọ́ ṣe mistake. For example, tí n bá ń treat àwọn ìtọ̀ ṣúgà, ogun jẹ̀díjẹ̀dí, nǹkan kan yẹn, most of àwọn tí a máa ń padà rí treat làwọn tó bá get ara wọn, because nígbà tó mọ̀ pé ó máa mú irú èmi sì ń gbà kan, mo lè má jẹun fọ́sẹ̀ kan kí n ṣáà máa mu Viju milk. Tó bá ti pé 40, tó ń lé ní 40, tó bá ti lọ, ó máa bẹ̀rẹ̀ sí ní affect mineral. Aláǹṣe white fasting, má jẹ ata, má jẹ epo, má jẹ ẹran, má jẹ yọ̀, má jẹ nǹkan tó ń yọ̀. A máa mu mineral, a máa mu gàrí, àgbọn, ṣúgà. Ṣúgà yẹn padà affect tí o bá kí n ṣe Ọlọ́run tó tètè fọ̀nà hàn yàn. So àwọn nǹkan kan wà tó jẹ́ wípé o máa là kọjá, but nǹkan kan ló jẹ́ kó là kọjá, ìwà kan ló wù, nǹkan kan ló ṣe. Ẹni tó ti ń fún, tó ti ń bá treat ìtọ̀ ṣúgà sí, tó tún wá bẹ̀rẹ̀ sí ní lọ máa jẹ ṣúgà. Ẹni tó ti ń bá treat jẹ̀díjẹ̀dí sí, tí ròbó ẹ̀ ti ń wọlé, tó tún wá lọ mú kóòkì mẹ́ta lójúmọ́, á lóun ò lè ṣe kóun máa mú ní àná ìjọ ẹ jẹ́ kóun mú ṣe tí pé òun gangan ló ń ba nǹkan jẹ́. So ẹgbẹ́ tó o bá wà, ìwà ẹni open door, òun dẹ̀ ní closed door. A máa ń pe kíní kan ní back door nínú deliverance, nínú demonology. Back door, tí front door bá wà ní títì, ṣé back door wà ní títì? Tó bá tásìkò, a máa sọ̀rọ̀ débẹ̀. Bọ̀dá yìí, àti front door àti back door ló sílẹ̀. Ó pera ẹ̀ ní olórí ọlọ́dẹ, ó dẹ̀ bára ẹ̀ débi tí wọ́n ti dè lọ́wọ́ àtẹsẹ̀. Èmi ò fẹ́ mọ̀ bóyá òótọ́ ni pé ó ń ṣe kidnapping àbí kò ṣe, àbí pé bóyá ó ń talẹ̀ ìlú, ó fi ń gba mọ́tò. Ṣírò àwọn yẹn la máa sọ pé ẹ̀kọ́ wá lead Yorùbá nation struggle? Ṣírò àwọn yẹn la máa ní kọ́ wá lead ilẹ̀ Yorùbá? Ẹ̀ẹ́dẹ̀ bá wọn délé, ìmí ìdẹ́wàánu wọn, ẹ tún máa fowó ránṣẹ́ sí pé kó lọ ra ọ̀kadà, kó lọ ra kinní kan fáwọn tó jẹ́ pé wọ́n pera wọn ní ọmọ ogun fúnlẹ̀ Yorùbá. Wọn ò tún ní fowó jíṣẹ́. Ẹ̀ẹ́dẹ̀ ní wá ọ̀nà láti mọ̀ wọ́n. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ pé ìrànwọ́ síbì kan, owó yọ. Báwo ló yẹ fẹ́ yọ? Gbàtẹ́ ìwádìí, you don't have a foundation, you want to build the house on top of what? Kò lè dúró. Bó ṣe lè hùn kí cement yín jẹ́ original tó, kí block yín jẹ́ original tó, kí yẹ̀pẹ̀ yẹn sansan yẹn kó lè dúró déédéé tó, báwọn worker yẹn ṣe lè good tó, ẹ ò ṣe foundation. Tí ò bá ti bẹ foundation wò, ah, ilé yẹn máa ní problem. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Nǹkan tèmi ń pariwo fún yín nìyẹn tẹ́ fi sọ mí dọ̀tá. Mi ò ń ṣọ̀tá yín. Nǹkan tá à ń ṣe yìí, àwọn wo ló gbé débì? Ṣọ́ọ̀ṣì wà, ṣé wọ́n sì níran? Ṣáwọn ìran wọn sì mọṣẹ́? Ṣọ́ọ̀ṣì sàbí ṣọ́ọ̀ṣì wà in action? Ṣọ́ọ̀ṣì lè perform?
Ṣọ́gbà kan tá lè ṣe tọ́ba láwọn gbà, kí ló fà tó ò fi gbà? Ṣá ò ti jẹ̀bi ká tó bẹ̀rẹ̀ ìrìn àjò pé ṣègbà tó bá ti da billions of naira sómi tán, wàá ṣe wàá wò pé ṣé mo jẹ̀bi ni, ṣé mo jẹ̀bi ń ṣá, ìwọ kọ́ ló fà á? No, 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 ọmọ Yorùbá kì í ṣe bẹ́ẹ̀. Ilé ìfẹ́rí kí n máa sáré tẹ̀lé yín kàkàkiri anyhow ló fi jẹ́ pé ó ní àwọn ibi tẹ́ ti rí mi. Kọ́lọ́wọ́n ọba má mú wa tẹ́ bá ló dẹjọ́ lénìí, kọ́lọ́wọ́n ọba má mú wa, kó má kọ̀dé àmọ́ ṣe sí wa, kó má jẹ́ káwọn tó fi lé ayé lé lọ́wọ́ kọ̀yìn sí wa. A máa ní point láti bá yín sọ̀rọ̀. Àwọn tó dẹ̀ máa bá yín sọ̀rọ̀, wọ́n mọ̀ báwọn máa bá yín sọ̀rọ̀. Nǹkan tó gbé, báwo ló ṣe gbé? Ẹlòmíà bú ọba, ẹlòmíà gbé jàgà bá ń ṣe pé àwa tá a bá tún pẹ̀pẹ̀ pé ẹ má jà ṣe báyìí, ẹ já ṣe báyìí, ẹ ṣe gbọ̀nà báyìí, wọ́n á tún sọ wá dọ̀tá, wọ́n á ní wọ́n á náwọn aláṣọ kan.
Ọ̀nà ni.
Kí ló mọ̀?
Olóòótọ́ ló ṣe kà ló.
Bọ̀tà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lè ní pé lẹ́yìn election yẹn, ìgboro ò dàrú, torí nǹkan tó plan kalẹ̀, map tó yà kalẹ̀ ò dáa. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé after election yẹn, Fúlàní ò bẹ̀rẹ̀ sí ní wọ yàrá oníyàrá kó máa dúró ní kálukú. A dúpẹ́ fún Ọlọ́run tó ń gbàdúrà, tí ò dẹ̀ tí ì dákẹ́ àti máa gbàdúrà, tá a ṣe máa gbàdúrà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jọ́ ọmọ kan ní tòótọ́, tẹ́ dúró tán. So lórí ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Ìdí tí mo fi join Àgbẹ̀kọ̀yà finally, tí mo fi gbà láti gba post tí wọ́n fún mi, mo ti ń rìn bọ̀ tipẹ́ tàgbẹ̀tọ́ lọ́dẹ tẹ́ bá gbàgbé, but wọ́n ní fọ̀rọ̀ làgbà torí àwọn kan ti ṣe registration pẹ̀lú Nàìjíríà, a ò lè bá wọn ṣe, wọn kì í ṣe security òdodo, wọn kì í ṣe hunter òdodo. Ok, èwo ni wọ́n gbé kalẹ̀ tó dẹ̀ ṣúọ̀? Ṣèbí tó gbé kalẹ̀, ṣèbí ká máa sá kiri inú igbó ni, tó bá dẹ̀ di pé wọ́n mú yàn mọ́nú igbó, ò ní yọjú, kó máa rókè lọ́kọ̀ ẹni tó bá tọ́ sí. Ẹ já sòótọ́ fúnra wa now, white and pepper. Now màá tún play video brother yẹn lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ lè rí dáadáa, kẹ́ gbọ́ṣẹ́ tó ń ṣe. Ó dẹ̀ àwọn tó ń kọ́ ẹ ti máa gbọ́ pé àwọn hòtẹ́ẹ̀lì kan, wọ́n fẹ́ sùn, wọ́n ṣí bẹ́ẹ̀dì sókè, wọ́n bá igbá lábẹ́ bẹ́ẹ̀dì, wọ́n bá tọ́sálẹ̀ fún tọkùn lóṣù. Ẹ àwọn irú àwọn hòtẹ́ẹ̀lì tẹ, irú hòtẹ́ẹ̀lì wo lẹ rò pé irú èèyàn báyìí fẹ́ kọ́? Yìí tó wá dẹ́rù bà mí jù, wọ́n lẹ́ni tó wá sọ pé òun fẹ́, wọ́n ní wọ́n yọ nípò, wọ́n ló maneuver rẹ̀, ó di governor láàrin àwọn Àgbẹ̀kọ̀yà. Ìgbà tó wá rí wa ọwọ́ ẹ̀, ọwọ́ ni ah, ó lè continue, ọwọ́ yọ pé no criminality, no way for criminality or kidnapping ní Àgbẹ̀kọ̀yà ń fight fún láti ilẹ̀. Ọwọ́ bá fà ọlọ́yọ, ọlọ́tún lọ fowó rin ìrìn àjò yẹn. Gbà tó tún rìnrìn àjò yẹn tán, ló bá sọ pé òun fẹ́ di president Àgbẹ̀kọ̀yà.
Ta ló fi síbẹ̀?
Ṣérú èèyàn bẹ́ẹ̀ yẹn yẹ kó tún sì ní supporter nílẹ̀ Yorùbá tá a wà yìí? Báwo ni security ṣe fẹ́ dúró? Aláwọn Fúlàní òdédé máa wọ̀lú. Ẹ má jẹ́ ń tàn yín, àwọn ọmọ ọkọlẹ̀ Yorùbá wà tí wọ́n á lé Fúlàní dànù àti gbogbo wámọ́tàǹkì wọn, but àwọn kan wà láàárín wọn tó máa padà, tó ń padà gbàbọ̀dè, ló ń jẹ́ káwọn Fúlàní máa succeed. Wọn ò bá ti má sí mọ́. Àwọn kan wà nílẹ̀ Yorùbá wa tó jẹ́ pé àwọn ló ń gbàbọ̀dè torí nǹkan tó fẹ́ jẹ. Àṣírí gbogbo yín ò ní bò mọ́ lágbára Elédùmarè, lágbára Elédùmarè. Nǹkan tí ò le, ẹ wá ń jẹ́ káwọn ọmọ Yorùbá rò pé ó le, ẹ wá ń jẹ́ kẹ́ni tí ẹ wá ń jẹ́ kó máa sálẹ̀ kẹ̀kẹ́ kọlu tírélà. Ẹ ní nísinmi pẹ̀lú gbogbo plan work burúkú tẹ̀ ń ṣe yẹn. Àgbáwo kì í báwo jẹ́ ni o, àbágbá ajá kì í báwo jẹ́ lẹ̀dẹ̀ ń pè é. Ó láwọn ọ̀rọ̀ tí mi ò bá sọ bọ̀, mo ń tọ́jú ẹ̀ bọ̀, mo pray pé kí ẹ má push mi láti sọ. Ok, ṣé irú eléyìí sìn, ṣọmọ Yorùbá gidi náà la máa pè é? Ṣọmọ Yorùbá náà la máa pè é? Ẹ jẹ́ kí n wò bóyá mo lè rí kinní yẹn play dáadáa, bóyá má lè rí. Ẹ wò.
Ẹgbẹ́ bá pé ibi tó gba ìdè ẹgbẹ́ padà tẹ́ débẹ̀. Ṣe ti lódìdí ló máa ń jà eléyìí, ó lè yí o, tó lọ kájà gbalẹ̀, tó sọ ẹ̀dá jagun gbalẹ̀, tó dẹnu Àgbẹ̀kọ̀yà, tó sọ ẹ̀dá gbalẹ̀, tó fi orúkọ burúkú ẹ̀ tó fi ń ba orúkọ ẹgbẹ́ jẹ́. Òun náà ilé ẹ ti rí báyìí. Ẹ máa ṣí àìní o, ẹ máa ṣí àì, ẹ ti rí. Òun náà ilé yìí o, ṣe àdúgbò padà tẹ́ láti ṣe àdúgbò padà tẹ́ pẹ̀lú jẹkújẹ, pẹ̀lú olè kọjúwà wọ́n bíà aláìní tẹ́lọ́rùn, ojú kòkòrò. Ṣe ti rí bí tí ẹ wò ẹ yá ti rí báyìí. Ọlọ́rọ̀ dé tó lóun ṣáà máa yútu erédò tẹ́tẹ́lẹ̀ ni o. Wọ́n gba yútu lọ́wọ́ ẹ̀ ni o, ló sọ̀rọ̀ ẹ̀dí kan tó fi ń jọ́bẹ̀ o. Olórí burúkú ti dájagun balẹ̀ o, ajagun balẹ̀ níbẹ̀ yẹn wo yìí o. Ṣe ti bá yẹ̀ ṣe wá rí, ẹ ti rò pé ayé ẹ̀ kò sí nǹkan kan mọ́ fún bóyá wáyé ẹ̀, ó ti tán. Ṣe pé bóyá gba ìtòrí ẹ̀ pé ó padà tún Wọlé láàsì ṣẹ́ ti rí òun náà eléyìí o. Ọ̀rọ̀ òde òun náà rí o. Ó mú gbogbo ilẹ̀ wa pátápátá fi gba mọ́tò. Hòtẹ́ẹ̀lì wèrè ìgbà tó bá dé ìlú, ọ̀kadà ló gbé wọ̀lú, ọ̀kadà ló gbé wọ̀lú o. Wọ́n ṣàǹgbé ẹ̀ níkà kan pẹ̀lẹ́wù kan ló mú wa lórí burúkú yìí. Òun náà ló dà lójú ẹsẹ̀ pé ó ṣe erédò tó náà. Gbogbo ọmọkọ́mọ tó bá ti jẹ́ ọmọ erédò àbí òjò ọmọ erédò tó bá ti dalẹ̀ ìlú yìí, ìgbẹ̀yìn lélẹ́yìí o. Ẹ̀ á ti rí ìgbẹ̀yìn ẹ̀, ìgbẹ̀yìn ẹ̀ lélẹ́yìí o, ìgbẹ̀yìn ẹ̀ rè.
Now, question tí mi fẹ́ béèrè ń bí ìsà tí mo fẹ́ béèrè mà, èmi ò tí ì sáré conclude o wípé man yìí o, ẹ ti mọ̀rọ̀ tèmi, ẹ mọ̀ pé dọ́gbọ́n lẹ máa ń like àwọn abẹ́ fún yín sìn pé yes, but ẹ gbọ́ mi dáadáa, èmi ò tí ì conclude báyìí ń sìn yìí o. Fídíò tá a rí ìṣá, kí ló lè mú kí wọ́n mú baálé ilé sírú ipò báyìí kó dẹ̀ máa rẹ́rìn bí ọkùnrin ṣe ń rẹ́rìn? Ó dà pé ẹ̀yin tún máa ń rí sìn díẹ̀ jù mí lọ, bóyá tó bá kàn yẹn yẹn á mọ nǹkan tó lè fà á. Kí ló lè mú irú nǹkan wo? Ṣé èèyàn á kọ́lé fún ọba ìlú, àbí èèyàn á ra mọ́tò fún bàbá ẹ̀, àbí èèyàn á lọ ra ilẹ̀ fún tíṣà ẹ̀? Wọ́n á sọ pé nǹkan tó fẹ́ fi compensate ẹ̀ ni pé kó di ọwọ́ àtẹsẹ̀ ẹ̀ mọ́ bíi màálù bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ máa sọ̀rọ̀ burúkú lé lórí bẹ́ẹ̀ yẹn, kó má dẹ̀ lè rẹ́ni tó máa sọ pé rọ́lẹ̀ ń pa. Kí lẹ́ni yẹn ṣe dé stage yẹn lẹ́yìn tá a pè ní olórí ìlú, olórí community, olórí àdúgbò? Ìgbà wo lógún ò ní wọlé? Wọ́n ní balẹ̀ ń tagbó, ìyàwó ẹ̀ ń to gógóró, ọ̀nà dàkíṣù má wá búlé, èṣù tí wá búlé náà. Túndé Ṣóyẹ̀bí, ẹ̀gbọ́n mi, ọ̀run rí ẹ o. Nígbà táwọn tẹ́ ẹ fi ṣe olórí ìlú, tẹ́ ò wọ́ọ̀ṣì ọwọ́ wọn, tẹ́ dẹ̀ ń pariwo Yorùbá fẹ́ bọ́, Yorùbá fẹ́ bọ́, Yorùbá fẹ́ bọ́. Ohun tẹ́mi kàn fẹ́ sọ ni pé tá a bá fẹ́ fọ ilẹ̀ Yorùbá mọ́, ẹgbẹ́ kan ṣo tó authentic, ẹgbẹ́ pọ̀ ńlẹ̀ Yorùbá o. Oríṣiríṣi àwọn jagunjagun ọlọ́wọ́ ọnú tí ò gbọ́dọ̀ jáde síta pé jagunjagun làwọn, oríṣiríṣi àwọn ọdẹ tí ò gbọ́dọ̀ jáde síta pọ́dẹ làwọn, torí mi mọ́rọ̀ ọdẹ tíyàn ń ṣe tí ò ní lè sọ pọ́lọ́dẹ lòun níwájú gọ́fìmẹ̀ntì àtọ́ba àtijọ́ yìí tọ́wọ́ ẹ̀ bá mọ́, tọ́dẹ̀ máa ṣe lọ́wọ́ ọnú lọ́wọ́ ọnú. Ẹ mọ́ra yín, I don't need to talk. But àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ pé legit warrior làwọn, tó lè dún wájú governor àbí níwájú community leaders ládùúgbò pé yes, ọwọ́ mi mọ́, but mi ò gbà wọ̀ sí. I'm ready to reject it so far it is evil in my community. Tó lè jáde bẹ́ẹ̀, tó lè mú wọnú ẹgbẹ́ tí federal government mọ̀. Ẹ wá ní pé torí federal government ti mọ̀ wọn, ẹ̀yin ò lè bá wọn ṣe. Ẹ ṣe ní lè bá wọn ṣe tọ́wọ́ yín bá mọ́. Tẹ bá ready àti follow ìlànà procedure tó wà nílẹ̀, tí n ṣe pé ẹ kàn fẹ́ gbé fake jẹun jẹun ìlànà kan wá tó máa sọ ọmọdọ̀bọ, tó máa sọ ọmọdájá, kò yé yín, tó máa sọ ẹni tó ti mọ̀ ṣe tẹ́lẹ̀ dá láì mọ̀ ṣe, tó máa sọ innocent di criminal lójijì. Tó wáyé pé nǹkan tó wà lọ́wọ́ lọ́kàn yín ó normal, ó straight. Èmi ò dárúkọ èèyàn o, but èmi, I'm talking generally, because gba tí ọba lòun fẹ́ dẹ́gbẹ́lẹ̀, àbóun fẹ́ lead ìlú, àbóun fẹ́ lead àwọn èèyàn kan, tó jẹ́ pé nǹkan tó gbé gbà tó dẹ̀ yà, ó dẹ̀ di pé ó dẹ̀ dogun ni. Báwo ló ṣe ṣe tó fi dogun? Kó máa rókì lọ́kàn ẹ̀, kó máa rókì lọ́kàn mi. A ní ìdí ká yẹra wa wò, ibi tó bá kù wá kù sí, ká bára wa wí, ká dẹ̀ change. Ìyẹn lèèyàn fi ń jẹ́ leader, lèèyàn fi ń jó lórí rere, nílùú fi ń tùbà, ló fi ń tùṣẹ́. Irú ẹni sí wọn sọ pé òun fẹ́ di president nínú Àgbẹ̀kọ̀yà láyéláyé. Tírú ẹni báyìí bá di president nínú Àgbẹ̀kọ̀yà, àbólọ́ndùpọ̀ governor kan again, á jẹ́ wípé àwọn ẹgbẹ́ yẹn wọn ò lófin, á jẹ́ pé wọn ò ní sí, á jẹ́ pé nǹkan tó ń sọ gangan, á jẹ́ pé ó tún affect Àgbẹ̀kọ̀yà náà nìyẹn. Á jẹ́ pé àwọn kan lọ jagun owó orí mọ́ fúnlẹ̀ Yorùbá, á jẹ́ pé wọ́n ti pàlànà àwọn bàbá wọn dà. Kì í ṣe ká kàn máa lé afẹ́fẹ́, ká máa sọ̀rọ̀ sáfẹ́fẹ́, ọ̀rọ̀ tá ti mọ̀ pé kò lè nítumọ̀. Kì í ṣe ká kàn máa sọ sáfẹ́fẹ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ bá wà. You hit the bull at the horn, you hold it at the horn. Mú ẹfọ̀n, erin ẹfọ̀n, tó bá mọ̀ pé amẹ́fọ̀n ní ẹ, tó bá fẹ́ mu wọ́n ní orí ẹ̀ ni wàá mú, ewu ẹ̀ ni wàá dì mú, àìjẹ́ bẹ́ẹ̀ ó léwu. Ó ń lọ́rọ̀ lẹ̀, ó ń lọ́rọ̀ Yorùbá kan báyìí. Ọ̀rọ̀ pọ̀ tí n bá sọ lénìí, ṣùgbọ́n ṣá, mò ń tọ́jú ẹ̀ bọ̀. Volume 1 lélẹ́yìí o. Fídíò máa ni màá fi máa open program mi, màá ṣe tó mẹ́ta, because ẹgbẹ́ tí mo mọ̀ tí wọ́n recognize jù fúnlẹ̀ Yorùbá, tí kì í ṣe ẹgbẹ́ orí afẹ́fẹ́ àbí orí WhatsApp, pé yes o, sójà o fúnlẹ̀ Yorùbá o, tó bá dogun tán tí gọ́ọ̀mẹ̀ntì gan mọ̀ pé apá òun ò ká mọ́, Àgbẹ̀kọ̀yà ló máa ń pèsè irú ẹ̀. Kò wá jẹ́ kí irú èèyàn báyìí, báwo ni irú èèyàn báyìí ṣe wá lè láàyè láàrin ẹgbẹ́?
Wọ́n lọ máa lọ ń káwọn èèyàn mọ́lé. Wọ́n tó bá ti gbọ́ tó sọ̀rọ̀ wọn àbí tó fẹ́ treat fuck up wọn, wọ́n á lọ silent wọn, wọ́n á ṣe. Òun làwa ti gbé síta yìí o. Ọlọ́run ló dẹ̀ gbé síta, kì í ṣàwa. Tẹ́ bá ti fẹ́ bọ́ lọ́njà, tẹ́ bá ti fẹ́ kọlu àpáta, lẹ́yìn pé kẹ́ change. Ara wọn náà làwọn tó wọnú àwọn èèyàn tó pe àwọn ní Yorùbá Nation tí wọ́n lọ ń gbowó, àwọn tó ń bẹgbẹ́ jẹ́ nìyẹn. But as ọ̀rọ̀ ò tí ì débẹ̀, ohun tí mo kàn fẹ́ sọ ni pé a ready àti tú àṣírí yín síta. Kì í ṣe pé a máa àṣírí sí àwọn onílé tó máa délẹ̀ tán tá à nílè dúró ti anybody o. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú, ẹ̀ nílè bá wa dìímú, ẹ̀ nílè bá wa gbèrò, ẹ̀ nílè kọ́ àwa ọ̀dọ́ lọ́nà tó tọ́. Olóṣèlú kówó jẹ, kíní kan kówó jẹ, lẹ máa fi máa parọ́. Meanwhile, ìtẹ̀yìn kó jẹ ó kọjá owó. So a gbọ́dọ̀ mọ ibi tá à ń lọ báyìí. Tẹ bá ní bàbá lẹ jẹ́, ẹ jẹ́ ká bá yín nípò bàbá, ká lè sábà yín, ká lè sunkún sí yín láyà, kẹ́ lè rí wá gbà, káwa náà lè ṣètọ́ bí ọmọ. Tẹ bá ní ìyá, ẹ jẹ́ ká rí yín pé tó ẹni tó ṣe sátì, tó ṣe gbórílé láyà pé màmá, mo sinmi lọ́kùn ẹ fọjọ́ alẹ́ ẹ láti dára àti fún ọjọ́ ọ̀la tèmi láti nítumọ̀, tí wọn náà lè fọwọ́ kan ọmọ yẹn lórí, tọ́wọ́ yẹn ò ní gbẹ. Torí àwọn abiyamọ kan wà tó bá try kó n fẹ́ fọwọ́ kan ìṣẹ̀dá ọmọ, ọwọ́ ẹ̀ gbọ́dọ̀ gbẹ, torí ti ṣe ìṣẹ̀dá ọmọ yẹn gidi. But àsìkò ọ̀rọ̀ tí débẹ̀ lé ní. Kí là ń tanra wa jẹ fún? So that is a bit I just want to say for now. Ṣé irú ẹni báyìí, ṣó tọ́ láti padà di ẹni tó máa jẹ́ olórí ẹgbẹ́ àwọn tó fẹ́ fọ̀lú mọ́? Question tí mo ní fún yín nìyẹn sà. Àbótú ní ìdíkí bá yín play video yẹn kẹ́ rí ni.
Kò ní ìdí, bàbá. Mélòó la fẹ́ sọ nínú eyín àtìpèlé? Mo mọ̀ pé ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún àwa ọmọ Yorùbá. Ọlọ́run á dúró tì wá. Mo kí gbogbo ẹ tí ẹ ń wò wá àti ẹ tí ẹ tún máa padà rí wa létà lórí gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ yìí. Ọkàn wa balẹ̀. Ọmọ Yorùbá, a máa ń sọ, a dẹ̀ tún máa ń sọ. Elédùmarè, kò sí bí ó ṣe máa jábọ́ lára igi tẹ́lẹ̀dùmarè ò ní mọ̀ sí o. Ìrìn àjò ẹ̀dá lójoojúmọ́, kò sí ìrìn àjò táàrin tẹ́lẹ̀dùmarè ò mọ̀ sí. Kò dẹ̀ sí ìfọ̀nkọ tó wà nínú adìyẹ táwọ́dì òkè ò mọ̀. Kò sí nǹkan tá a ṣe tẹ́lẹ̀dùmarè ò rí wa níbi tá a bá wà, àfi tá a bá ń tanra wa. Ojú ọba tó lé, ojú ọba tó ko, wọ́n dẹ̀ tún lógìnrin létí, wọ́n lọ́mọ yẹn ló ń pè bẹ́ẹ̀. Ilé ayé, gbogbo nǹkan tí gbogbo wa ṣe, àṣegbé òsì o, àṣepamọ́ ló wà. Ọlọ́run Elédùmarè, àṣìṣe kò wá níkàn wá lágbára Ọlọ́run. Ọlọ́run ọba kò ní fi àṣìṣe kan gbogbo ọmọ Yorùbá nítòótọ́ ní agbára Ọlọ́run. Ṣé ẹ rí fídíò tí bàbá àpótí ẹ̀rí fi hàn yìí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo àjọ pérò lórí ọ̀rọ̀ yìí. Àgbẹ̀kọ̀yà, àwa ò gbọ́ pé kágbẹ̀kọ̀yà máa lọ jagun iṣẹ́ ajagun gbalẹ̀. Àwa náà gbọ́ tàn àrọ́bá ò ní tán, ó ṣe ó dẹ̀ ṣe kókó. Àrọ́bá yẹn gangan ni kókó, torí ẹ̀dá tó bá wà tí ò bá gbọ́ tàn nídìílé ajẹ́ kò ń ṣe ọmọ Yorùbá. Kí ló fẹ́ rí sọ tán bá béèrè nípa ìdílé ẹ? Irú ẹ̀dá wo ni ìdílé ẹ yà? Ṣógun lẹ̀ ń bọ ni, àbẹ́ṣù, àbí Ọbàtálá? Ẹ́ àwọn kan ń bọ ya, àwọn kan ń bọ bàbá nígbó, àwọn kan ń bọ ṣìgìdì, oríṣiríṣi òòṣà ló ẹ̀ẹ́gún kan, gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀ lóríṣiríṣi lọ, òòṣà yapa. Kí kálukú kó yẹ ara ẹ̀ wò, and then èpè tí a bá fẹnu ara wa ṣẹ́, ó jà ju ìtàn ṣe fún yàn lọ o. Ọjọ́ tọmọdé bá múlẹ̀, ọjọ́ náà ló mọ̀ ọ́n. Ọjọ́ bá máa dalẹ̀, kò ní mọ̀. Àtọmọdé àtàgbàdẹ ni òwe yẹn bá wí. Ọjọ́ tí yẹn bá múlẹ̀ lèèyàn mọ̀, ọjọ́ tí yẹn bá máa dalẹ̀ èèyàn ò ní mọ̀. Ayé ò ní mú wa by mistake ẹlẹ́mìí ó fi ń di pé ó ń di ọ̀dàlẹ̀ by mistake. Kò sẹ́ni tí ó lè ṣiṣẹ́, ṣùgbọ́n gbogbo ìgbà tá a bá ti jí lójúmọ́, ká máa sọ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run tó má yẹ kí n rí ìbínú ẹ̀hún, ìdùnnú ẹ̀ ní kí n máa rí báyìí. Kì í ṣe pé àmọ́ ọ̀rọ̀ tùnú sọ, ṣùgbọ́n dé àwọn kan wà nínú à ń sọ̀rọ̀ lórí social media yìí, àwọn tó àgàgà àwọn tó ń comment, ọ̀rẹ́ bá ní nǹkan tẹ́lòmíì máa ń comment gan, àá ó tó kíyàn bínú, ṣùgbọ́n ìyẹn kọ́ ló bá wà báyìí. Ibo là ń lọ? Ibo la ti ń bọ̀? Ibo la fẹ́ gbédé dúró báyìí? Ẹni tí ó bá ti mọ̀ wípé ìwà ọ̀dàlẹ̀ wọn ò lè filẹ̀, Kó má jáde lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá, kó fẹ́ ṣe aṣojú fún ọmọ Yorùbá, kó má nínú ẹgbẹ́ kankan, Kó má tẹ̀ tíráyè rárá.
Nínú ẹgbẹ́ kankan, nínú group kankan, níbi tọ́rọ̀ dé báyìí.
Tí wọ́n bá ní kò sí ìmùlẹ̀, ok, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ná, bóyá múlẹ̀ wà bí òsì, a máa rí i. Ewé tí yóò jẹ́ oògùn tí yóò jẹ́, ẹ yẹ ewé yẹn wò, bóyá kò ń ṣe ewé tán ní kẹ́ ẹ lò lẹ́ lò ní. Oògùn tí yóò jẹ́ ẹ́ ìlú ẹ ò pé ni. Wọ́n máa léwé ìlú kọ̀ọ̀kan, ó lè má jẹ ewé, ó lè jẹ́ nǹkan míì, ìlú yẹn ò pé ni. Ìwọ tó bá ṣe ìmùlẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ kó o ṣe ìmùlẹ̀, tó ń fi ilẹ̀ náà fi ṣe ìmùlẹ̀ fún ẹ, wàá mọ̀ pé wọn ò bí ẹ rẹ, àfi tójúmọ́ bá wọn tó bá tẹ̀lé nìkan lókù, ilẹ̀ ò ní mú yàn. Ó ní bó ṣe ń ṣe ládùn àwọn àbá tó ọmọ kékeré là wá. Ẹ jọ, ìwọ tó o bá ti mọ̀ wípé o ò lè ṣe òótọ́ lórí ìrìn àjò àwọn ọmọ Yorùbá yìí, jọ, àfi Ọlọ́run ọba lọ jókòó jẹ́jẹ́, torí ìrìn àjò tá à ń rìn, ẹ gbàgbé, àwọn alálẹ̀ Yorùbá ti dìde. Gbogbo ìwọ tó bá ti lérò pé o fẹ́ dá ìrìn àjò ọmọ Yorùbá rú, tó fẹ́ ká nísinmi, ah, má jẹ́ kí n parọ́ fún ẹ, ìnira dé bá ẹni, kò sí bó ṣe lè ṣe. Àṣìṣe kékeré lè wọ́n máa dé bá wọn tó máa dín ńlá. Kì í ṣe pé àṣepè fẹ́ nìkan kan, àní ṣépè fún yàn.
Message kan wọlé, message kan wọlé, wọ́n ní kí n sáré sọ nǹkan kan fáwọn èèyàn. Ẹ jọ sá.
Ok.
Ẹ ṣe, ẹ kú ohun. Ẹ jọ, ara nǹkan tí ó fà á tẹ fi rí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń sọ wípé, pàápàá jùlọ àwọn tó rí ìṣípayá àbí táwọn tó ní orí ọ̀fẹ́ ìmọ̀ bọ́jọ́ iwájú ṣe lè lọ. Ìdí tẹ́yí tó fi ń ké pé kẹ́nikẹ́ni má bá Tinubu jà, kẹ́nikẹ́ni má gbógun ti Tinubu, ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Tinubu for now. Tẹ bá wá sórí social media lẹ́jọ́ mẹ́ta, ẹ rí tí Asari Dokubo ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Asari Dokubo jẹ́ ẹnìkan tó jẹ́ wípé kò sẹ́ni tí ò mọ̀ wípé ajagun ta ni nílẹ̀ Ìgbò. Òun náà ti ṣe Biafra rí, ó dẹ̀ sì ń ṣe but lọ́nà tó yé. Bàbá yìí, òun ló wá pẹ̀lú àwọn ọmọ ọ̀tá ẹ̀ tí wọ́n wá sí Àbújá ńjọ́ tí wọ́n ń dìbò bàbá Tinubu, tó lẹ́ni tó bá ti jáde pẹ́rẹ́, àwọn ló fẹ́ wá bájà, táwọn èèyàn sádànù bàtọ́ rí wọn. Máa irin sí náà ló tún padà wá ń sọ̀rọ̀ sí Tinubu báyìí o.
Tinubu báyìí.
Ah, ó ní pé òun fẹ́ kí Tinubu wá sí side tòun. Bàbá yẹn dẹ̀ ready àti ṣiṣẹ́ gan. Ẹ máa wòran, Ọlọ́run fẹ́ lo bàbá yẹn gan. Èmi ò mọ bọ́lá yẹn fẹ́ ṣe o, mi lọ́lọ́run sọ fún mi o, but èmi kàn ń sọ̀rọ̀ ni o, torí àwọn aṣọ ni wọ́n ayé wọn ló tún ti sọ pọ́lọ́run sọ pé.
Àwọn wàá sọ̀rọ̀ kí lóòdùn máa fàṣẹ sí i.
Ah, ẹ jẹ́ ká máa ṣe díẹ̀ díẹ̀ fún ká.
Àfi tá náà bá parọ́.
Ẹ jẹ́ ká máa ṣe bíi ọ̀dà ọ̀ṣẹ́ gìnìgìnì wọ́ ṣòkòtò dẹnu rẹ̀ kodò. Ẹ tó bá ti wá yá, wọn wá mọ̀ pé àmọ̀ nǹkan tá ìṣe ta fi dẹnu ṣòkòtò kodò. Ẹ gẹ́tì.
Àgbọ́yé.
Irú ẹni bàbá yẹn ṣe, ẹ ò gbà tó fẹ́ wọlé, wọ́n ní kí ló fẹ́ ṣe, wọ́n fẹ́ mọ̀ bóyá ó ní good plan fáwọn ọmọ Yorùbá àbí fáwọn èèyàn. Ó ní you eat gàrí, ẹ̀bà, àgbàdo. Bàbá ò dá wọn lóhùn. Wọ́n ní kí ló fẹ́ ṣe tó bá ó ní ẹ jẹ́ kó di ìgbà yẹn náà. Bàbá yẹn gbọ́n gan. Bàbá yẹn ṣe bẹ́ẹ̀ ni tí ò mọ̀ nǹkan tó ń ṣe, ó ṣe bẹ́ẹ̀ tí ò serious, ó disturb everybody. Prophet Hezekiah, bàbá kan sọ̀rọ̀ lẹ́yìn mẹ́ta, ó ní ẹ má jà tọ́ra wa jẹ. Wòlíì ńlá ni o, ẹ tún lọ wádìí wòlíì Hezekiah ní CAC. Tá a gbọ́dọ̀ sọ̀rọ̀ ju ní àwa mọ̀ àwọn yẹn dáadáa, àwọn lè máa mọ̀ wá, but àwa mọ̀ wọn dáadáa, àríra wọn náà wọn dáadáa ní several areas, but àwọn ò ń farahàn. Bàbá yẹn ní níbi tọ́rọ̀ dé yìí, bàbá ní ẹ má jà tọ́ra jẹ, Ọlọ́run fọ̀rọ̀ Nàìjíríà àwọn anybody mọ́. Gbẹ̀yàn kan wá lóhùn rí nǹkan kan sìn níbi tọ́rọ̀ Nàìjíríà dé, irọ́ ló ń pa, pé Ọlọ́run kan bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ọ̀nà àrà ni lórí ọ̀rọ̀ Nàìjíríà, débi pé ó fi ń confuse àwọn èèyàn. Ó lóun fẹ́ dààmú àwọn alágbára lórí ọ̀rọ̀ Nàìjíríà àti lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Bàbá yẹn ṣe sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà ni, but mọ̀ pé ó ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, torí Yorùbá ló kàn. Ó ní Ọlọ́run ti sọ̀rọ̀ Nàìjíríà di àdìtú nínú àwọn ọ̀run, nínú rẹ́ẹ̀mù lọ́hùn, pé kò sí babaláwo, kò sí wòlíì, kò sí àfa tó lè sọ pé nǹkan báyìí àfitọ́lọ́ba kan ti dé. Tó bá dẹ̀ ti dé yẹn, ó kàn máa sọ fún àwọn méjì mẹ́ta pé òun dé ni. Ẹ ní gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀. Ẹ gbà tí mo gbọ́ tí bàbá yẹn sọ̀rọ̀ yẹn, mo wárí ọ̀rọ̀ yẹn yé mi. So tó nǹkan táwọn tó ń pariwo tó ṣàkíyèsí ọjọ́ ọ̀nà, àwọn kan wà, àwọn ló lọ rí ògo Jésù ní ọmọ náà tá a bí síbi ìdá. Àwọn amòye la pè wọ́n. Àwọn yẹn ń ṣe Kìrìsìtẹ́nì sá o. Wọ́n dẹ̀ discover àgbà tí Kristi dé, olórí Kìrìsìtẹ́nì, wọ́n dẹ̀ rógbè wọ́n wá lọ.
Láti lọ pa á.
Ọba ló fẹ́ pa àwọn lọ kíni ọdọdọ ọba tó rọrí pé ìràwọ̀ ọba ló gbé wá. Ó wá wọlé ọba pé ilé ọba ló ti lè rírú ọmọ bẹ́ẹ̀.
Lọ́ba ní ẹ́ wọ́n bímọ kan tó lógo ọba nínú ìlú ìyẹn, lọ́ba mi wá wá, èmi náà fẹ́ lọ kí ìdí òpó òun fẹ́ lọ pa wọ́n ń lọ làwọn áńgẹ́lì yọ sí wọn lọ́nà wípé tẹ́ bá padà lọ jíṣẹ́ fọba, ó yẹ gba báyìí, ẹ̀ tú tẹ́ bá padà lọ́wọ́ bá ẹ̀ tú, tẹ́ bá gbọ̀n òtútù mú yín, ẹ̀ tú ríran mi mọ́, ẹ̀ tú gbóhùn wa mọ́ láyé, ẹ̀ tú rí nǹkan mọ́, àfi nǹkan wọ̀nyí mọ́. Ọmọ yẹn ò ṣe é pa. Ọba ló fẹ́ pa, àwọn amòye ò fẹ́ pa. So àwọn tó bá lọ ń gbógun ti irú bàbá yìí, kó má di pé àwọn Adédòkúbọ̀ lẹ́ ń ṣiṣẹ́ fún, tẹ̀rọ pé ń ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá o. Kó má di pé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá gangan lẹ fẹ́ lọ ṣiṣẹ́ fún. Tí Yorùbá bá máa dúró, àní kò ní dúró. Àwa náà àṣà àbáyé rìn díẹ̀ káà tó dá dúró. Ọlọ́run ló ṣèlérí pé òun fẹ́ ṣe. Ìgbà tó máa ṣe àtàsìkò kò fi wọn ẹnìkan, but ìwọ kálẹ̀wé nípa tiẹ̀ pé ó ṣe wọn tó lè ṣe, kálẹ̀wé nípa tèmi pé mo ṣe wọn tí mo lè ṣe. So ẹni yẹn ní kí n sọ pé message yẹn tún wá wípé kí gbogbo ọmọ Yorùbá kíyèsára lọ́wọ́lọ́wọ́ yìí láti tàbùkù síjọba tàbí láti tàbùkù sẹ́ni tí a fún ní oore ọ̀fẹ́ láti wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, pé bí bàbá yẹn kan yìí fẹ́ ṣe kò lè yé, torí pé òun Ọlọ́run gan lòun kàn máa wọnú anybody láti máa fi ara hàn lọ́nà tí ò yẹ ẹnikẹ́ni. Ìgbà tóun bá dẹ̀ dé, àwọn kan wá ní pé nǹkan kan ń ṣẹlẹ̀ ni. So àwọn tó máa yé ló máa yé o. Mo ti jíṣẹ́ tó ní kí n jẹ́ o, mo ti jíṣẹ́ tó ní kí n jẹ́ o, lórí pé kí ni Yorùbá ká má fọwọ́ ara wa ba tó dáa jẹ́ náà sì ni nínú ìwà, nínú ẹgbẹ́, nínú ètò òṣèlú, nínú community. So mo rò pé òun lẹ́yìn náà ń sọ lọ́wọ́ tàbádẹ̀ ti ara sọ́tọ̀ níwọ̀nba torí ibi tá à ń lọ, ká tètè close here for today. Ẹ ṣé o.
Ẹ ṣé fún àfikún, ẹ kú ètò.
Yes sir.
So bí a ṣe ń bá ọ̀rọ̀ wa lọ, gbogbo ẹni bá ti mọ̀ pé ìwà òtítọ́ kò sí ní ọwọ́ ti tòun lórí ìrìn àjò ọmọ Yorùbá, kó jáwọ́, kó má sọ̀rọ̀. Tó bá jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ ni, kó dákẹ́, kó má, tí ó bá wọn kó òun ní nǹkan sọ, kó má wulẹ̀ sọ̀rọ̀. Ká má fi ọwọ́ ara wa wá wàhálà fúnra wa. Kò sérè kankan bẹ́ẹ̀ o, kò sérè ń bẹ́ẹ̀. Bíbélì náà sọ nínú ìwé Jákọ́bù 3 verse 8, ó ní ahọ́n ẹnikẹ́ni kò lè tù lójú. Ó ní ohun búburú aláìgbọràn ni ó kú fún oró ikú tí ń pani. Ó ní òun náà fi ń bú ènìyàn, ó tún náà fi yin àbálògo. Ó ní àwa ń fẹ́, àwa kò rí gbà, àwa tún ń béèrè, àwa kò rí gbà. Ó ní ǹjẹ́ omi tútù àti omi gbígbóná lè sun ní orísun kan náà bí? Ẹ́ òtítọ́ ó ló máa ń lékè ní gbogbo ìrìn àjò ẹ̀dá láyé yìí. Òtítọ́ ló máa ń lékè ní gbogbo ìrìn àjò ẹ̀dá. Bó bá ní ìṣẹ̀ṣe ló ń ṣe, tó bá jẹ́ òtítọ́ ló, òtítọ́ ló bá ṣe ń bẹ̀. Tí pásítọ̀ kan bá ní òun ni pásítọ̀, tí pásítọ̀ ò bá ṣòtítọ́, tí kálukú bá wá dọjọ́ kẹyìn, ẹ wò ìrìn àjò kálukú bó ṣe máa ní. Ẹ Ọlọ́run ọba kò sùn náà. Ta ló dá ewé àtegbò? Ó dá fún ìlú ọmọ ènìyàn ni náà. Bíbélì náà sọ ní gbogbo nǹkan tí mo dá ó ní dáadáa ni, ṣùgbọ́n ọ̀nà tí kálukú wá fẹ́ gbé ìgbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni ṣe bí ó máa rí kíni, ó máa rí bí. Ẹni bá ṣe rí náà ló máa rí re. Ó ní ìrìn àjò ọmọ ẹ̀dá. Ẹ jọ̀ọ́, gbogbo èyí tí ẹ̀ ń fẹ́ ba ẹgbẹ́ jẹ́, gbogbo association tí kálukú dáàdì fẹ́ máa lọ ba bẹ̀ jẹ́, ẹ jáwọ́ ń bẹ̀ o. Torí ńgbà tí ó bá di bí pé ó di iṣu atayan yẹn sì bá tún jáde, ẹ máa ní wọ́n ń ṣépè fẹ́nìkan o, wọ́n ń ṣe kinní kan o, ìwé nìkan ò lè wá ba tàgbẹ̀tọ́lọ́dẹ pẹ̀lú Àgbẹ̀kọ̀yà jẹ́. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe, kò ṣeé ṣe o. Tẹ́ ẹ bá dẹ̀ ní bẹ́ẹ̀ kọ́, bóyá ìṣẹ̀ṣe wà nílẹ̀ Yorùbá bí ò bá sí, ẹ gbogbo àjọ máa fojú rí ẹ bí wàá lógún ọdún ọjọ́ kan tó máa bá a ṣé òdodo ọ̀rọ̀ kò hàn báyìí sìn. Ìwọ tó ń dà lóru tó ní wọ́n ń fún ẹ ní mọ́tò lórí ilẹ̀ tí ò ṣẹlẹ̀ àbá ìkànṣẹlẹ̀ ìyá ẹ, òun gbà òfin ṣe nǹkan, òfin ṣe gbogbo, òfin kọ̀ǹtẹ́ kiri àwọn tó ní nǹkan, ó dẹ̀ ń lo owó agbára lé wọn lórí, ó dẹ̀ ń lórúkọ Àgbẹ̀kọ̀yà lọ fi commit. Ó tún wá bọ́nú ilé ìtàn wá níwọ̀n fẹ́ ṣe president Àgbẹ̀kọ̀yà. Ọ̀yá nìṣó ńlẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ibi tó ti fẹ́ jẹ́ pẹ̀lú àwọn ọmọlẹ́yìn ọjọ́ máa rí i. Ibi tó ti gba registration ẹ, wọ́n fẹ́ mọ̀ ọ́. Yes, odò tó gbàgbé orísun ẹ̀ lọ́rọ̀ ẹlòmíì, ó máa ń gbẹ ni. Gbọ́dọ̀ má dẹ̀ fẹ́ padà lẹ́yìn èèyàn, ìwà lọ́wọ́ kó máa ń gbà o. Kí àwọn ọmọ Yorùbá ká mọ nǹkan tá à ń ṣe, ká mọ nǹkan tá à ń ṣe.
Wọ́n mà tún ní pé ẹnìkan tún ní pé ká play video yẹn. Ẹ jẹ́ kí n bá
Tí Elédùmarè bá fẹ́ padà lẹ́yìn èèyàn, ìwà ló máa ń gbà.
Ọlọ́run má gbà wá lọ́wọ́.
Kọ́lọ́ máa gbà wá lọ́wọ́ wa.
Àmín.
Kò sérè nu tí n bá ṣe agbájá jẹ́ màá lè rí jẹ́ ń bẹ̀. Kò sérè kan bẹ̀.
Ẹ̀kọ́ ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn sà, ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin náà, ẹ̀yin lọ́dẹ, ẹ̀yin lọ́mọdé, ẹ̀yin ní jagunjagun, ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ̀yin lè gbà kó jẹ́ leader yín? Ṣàṣẹ lè jẹ́ kó jẹ́ tó lè jẹ́ secretary ìjọba wà talk less of pé òun máa jẹ́ governor.
Kò lè kò lè ṣeé ṣe. Irú agbára tó Irú agbára tó kẹ́niyẹn ní kò lè ṣeé ṣe.
Kò yẹ kí nǹkan bẹ́ẹ̀ wà láàrin wa o, ẹ jẹ́ á sòótọ́ fúnra wa o.
Ẹnìkan ẹnìkan ò kọjá òfin. Yes, Kò sí ẹgbẹ́ bá dẹ̀ ti wà tí ò bá nófin, irú ẹ̀ lè ṣẹlẹ̀.
Auxiliary tí
But ẹgbẹ́ tó wà tó bá nófin, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Ọba kan òkú, ọba kan ò ní jẹ lọ́rọ̀ ọmọ Yorùbá o.
Bóyá torí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé lọ́ṣẹ̀ ní.
Bẹ́ẹ̀ni. Ọba kan ò bá kú, ọba kan ò kì í jẹ, òun ní ọ̀rọ̀ Yorùbá. So ẹni tó wà ń bẹ̀ Ṣó kú ní àbórùn?
Bóyá torí àwọn tó ṣẹ̀ ń wọlé Kìíní yẹn. Olóhùn lówó, òun ní connection òun fẹ́.
Ọlọ́run ọba ló ní ìrìn àjò ẹ̀dá. Kéèyàn fi owó kó kó sínú gbogbo dín ẹ, bóyá bíi six bedroom flat nísìnyí, kó kó síbẹ̀ kó full. Tọ́lọ́run bá ló máa ná, ló máa ná. Tọ́lọ́run bá ní kò ní dúró náà, kò ní dúró náà.
Ṣé irú ẹni bẹ́ẹ̀ lè gba Yorùbá tó gun bá dé tó bá rówó?
Kò tó, kò tó.
Ọlọ́run dáríjì mi.
Kí là ń lé ẹsẹ̀ mẹ́fà ilé ayé?
Ah, ó ga ọ.
Ó dàbí ọ̀rẹ́ mi kan ni, a dì máa ń sọ fún pé ọ̀gbẹ́ni ẹ ó ní à òun fẹ́ sáré pa ilé tó ń wo bí agbára kan náà fi ń kọ́lé, òkè ń gbọ́. Ẹ wá wò ó, ó ṣe foundation pẹ̀lú agídí, ó sáwọn oṣù pé ó sáfẹ́ kọ́lé lọ́rọ̀ yẹn. Ó ṣe foundation tó ṣe mí nípa ọjọ́ kẹjọ, òkú ẹ̀ lágbé lọ́bẹ̀.
Kábíyèsí Elédùmarè.
Ṣó kọ́ ilé yẹn? Ẹ wá wò ó sìn, ọmọ tó bí àtìyàwó, àwọn ẹbí dìdì ní sìn, wọ́n ti gbé ilẹ̀ yẹn sí, wọ́n ti tà á.
Kò kọ́lé, kò yọ foundation, kò ṣe nǹkan kan tó fi tú kú sórí ilẹ̀ yẹn.
Ó ṣe, wọ́n yẹ ṣe foundation ló fi kú.
Ó parí foundation.
Ó padà foundation, àwọn ẹbí ẹ̀ ti wá ta foundation yẹn báyìí. Ọmọ àtìyàwó wọn ti lé wọn dànù síbì kan.
Ah,
Ọ̀kadà ẹ̀ wọ́n ti tà á.
Ó ti sáré ju Ọlọ́run lọ.
Ok, kò sẹ́jọ́ lọ́run lọ, kò wá kò Ọlọ́run lọ́mọ ikú tó pa á. Ó sì kìí orí fọ́ lásán ló sàn náà.
Orí fọ́ lásán.
Orí fọ́, kò kú 2 hours.
Ah ah, just like that.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀bọ̀ tẹ́lẹ̀ tí ń sọ fún tẹ́lẹ̀ pé kó kọ́lé.
Pé kó máa jẹun, no, kó máa jẹun. Ó sàn lé nǹkan òun fẹ́ kó ọgbẹ́ni máa jẹun sára, kó máa tọ́jú ara ẹ̀ náà. Asáni irọ́ ah, òun náà ó sàn ọ̀sùn ti pọ̀ jù. Ok, let's go. Asáni bá ṣèbí fún kálukú ló ní family tí kálukú ló lè mọṣẹ́ tí kálukú ń ṣe. Ó dà, kò sí wàhálà, máa gbìyànjú.
Mo ti rí fídíò yẹn, ẹ jẹ́ ń play fún wọn.
Adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run.
Olúre olú tó lọ pé òun ọlọ́rọ̀ dé, ó lè dé ni o. Òun ló ń da gbòòlù láàmú olórí burúkú eléyìí. Òun náà ló ń da gbòòlù láàmú. Ẹ tó bá mú báyìí, ẹ bá ọjọ́ ṣe pé ẹni pé bá pé ibi tó gba ìdè ẹgbẹ́ padà tẹ́ débẹ̀. Ṣẹ́tì odindi ló máa ń jà eléyìí, ó lè yí o, tó lọ kájà gbalẹ̀, tó sọ ẹ̀dá jagun gbalẹ̀, tó dẹ́nu wà Àgbẹ̀kọ̀yà, tó sọ ẹ̀dá gbalẹ̀, tó fi orúkọ burúkú ẹ̀ tó fi ń ba orúkọ ẹgbẹ́ jẹ́. Òun náà ilé ẹ ti rí báyìí. Ẹ máa ṣí àìní o, ẹ máa ṣí àì, ẹ ti rí òun náà ilé yìí o. Ṣẹ́ni kó padà tẹ́ láti ṣẹ́ni kó padà tẹ́ pẹ̀lú jẹkújẹ, pẹ̀lú olè kan túwà wọ́n bíà aláìní tẹ́lọ́rùn, ojú kòkòrò. Ṣẹ́ ti rí bí tí ẹ wò ẹ yá ti rí báyìí. Ọlọ́rọ̀ dé tó lóun ṣá máa yútu erédò tẹ́tẹ́lẹ̀ ni o. Wọ́n gba yútu lọ́wọ́ ẹ̀ ni o, ló sọ̀rọ̀ ẹ̀dí kan tó fi ń jọ́ bẹ́ẹ̀ o. Olórí burúkú ti dájagun gbalẹ̀ o, ajagun gbalẹ̀ níbẹ̀ yín wo yìí o. Ṣẹ́ ti rí báyìí ẹ̀ ṣe wá rí? Ẹ ti rí òpin ayé ẹ̀, kò sí nǹkan kan mọ́ fún bóyá wáyé ẹ̀, ó ti tán.
Òun ló wá fẹ́ ṣe president.
Ẹ má tiẹ̀ sọ̀rọ̀ yẹn mọ́ rárá.
Láàsì ṣẹ́ ti rí òun náà eléyìí o. Ọlọ́ọ̀dẹ òun náà rí o. Ó mú gbogbo ilẹ̀ wa rárá fi gba mọ́tò. Hòtẹ́ẹ̀lì wèrè fún ìgbà tó bá dé ìlú, ọ̀kadà ló gbé wọ̀lú, ọ̀kadà ló gbé wọ̀lú o. Wọ́n ṣàwí ẹ̀ níkà kan pẹ̀lẹ́rù kan ló mú wa lórí burúkú yìí. Òun náà ló dàbí jẹ́ pé ó ṣe erédò tó náà.
Tó ẹ̀yin wa, ṣe bẹ́ẹ̀ ti rí.
Gbẹ̀yìn lélẹ́yìí o, ẹ̀ ti rí gbẹ̀yìn ẹ̀ lélẹ́yìí o.
Àfi sùúrù. Bó ṣe rí náà nìyẹn. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ la máa sọ pé kó wá ṣe olórí fún wa, olórí jagunjagun ọmọ Yorùbá?
Ẹ má tiẹ̀ lọ síbẹ̀ yẹn mọ́.
Ṣó lè ṣeé ṣe? Ẹ̀yin yẹn wa, ẹ̀ ṣó lè ṣeé ṣe ni? Kò lè ṣeé ṣe, àfi tẹ̀yìn yẹn wa ò bá rí nǹkan kan, ó tán. Ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ ti rí, kí ló tún wá kún bẹ́ẹ̀? Ẹ́ alálẹ̀ Yorùbá ti wà lẹ́yìn àdélẹ̀ ìlérí lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ wa ò gba ariwo mọ́, kò gba agbára, kò gba ẹ bá jẹ́ ká rìnrìn bó ṣe tán Torí wọ́n ní odò tó bá gbàgbé orísun ẹ̀, wọ́n ló máa ń gbẹ ni.
Ọpọlọ àtàdúrà.
Ẹ jẹ́ ká rántí ìpìlẹ̀ àwọn bàbá wa, nǹkan tó fi sílẹ̀, iṣẹ́ tó fi sílẹ̀, ká padà sídìí gbogbo nǹkan yìí. Àwọn òòṣà kan wà tẹ́lẹ̀ rò pé bóyá ó ti kú, tẹ́lẹ̀ rò pé wọ́n ti gbàgbé, tẹ́lẹ̀ rò pé òkúta lásán. Ó lè jẹ́ òun ló fẹ́ ràn wá lọ́wọ́ láti kúrò nínú gbogbo ìyà tá à ń jẹ yìí.
Ṣé pé òótọ́ ni pé àwọn òyìnbó tó lọ gbé fi owó ńlá àti helicopter tó lọ fi gbé òkúta lọ sí chambers láti búra fún ẹni tó di King of London, ṣe that means àwọn yẹn náà rí àwọn òkúta kan wà tó jẹ́ pé àṣẹ Ọlọ́run ló jẹ́ láyé nìyẹn?
Bàbá, àṣírí òṣè máa tú ni, yorùbá fẹ́fẹ́ la wà. Òkúta wà tó jẹ́ agbára. Tí n bá sọ irú ọ̀rọ̀ yẹn jáde, wàláhì, àwọn èèyàn ṣe pé àwọn èèyàn mọ̀ mi tó wà ọ̀rọ̀ tó Ìfún nǹkan ṣe nìkan tá a gbé lọ síbẹ̀, wọ́n yin ẹni yẹn ní ọfà original, confam ọfà náà fún un.
Ní tó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run yìí.
Ọfà yẹn wá wọlé sí létí, ọyún wọn jáde láti ẹnu ẹni tá à ń sọ yìí.
Ọfà wọlé sí létí.
Bẹ́ẹ̀ ni.
Ọyún ń jáde láti ẹnu.
Yes, ẹnu ló ti ń tu ọyún jáde.
Ah, kábíyèsí Elédùmarè.
Ìgbà tá a gbé e débẹ̀, ẹ gbọ́, kábíyèsí Elédùmarè, agbára wà. Ibẹ̀ náà ti pé nǹkan yẹn jáde nídìí òkúta yẹn náà ti pè jáde, nídìí òkúta ni. Àwọn èèyàn dẹ̀ ń kọjá níbi òkúta ìwọ̀n òdẹ̀ mọ́rí òkúta tó jẹ́.
Ṣùgbọ́n tó bá fẹ́ ṣe nǹkan yẹn, alẹ́ ni wàá mú ìrọ̀ sí díẹ̀.
Àwọn èèyàn rẹ̀ ń kọjá níbi tó òkúta náà wà.
Bẹ́ẹ̀ ni.
Nínú Nàìjíríà wà yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n kàn mú orí ẹ̀ báyìí, wọ́n fọ́ sí orí òkúta yẹn báyìí, wọ́n dẹ̀ bọ́ òkúta yẹn sọ̀rọ̀ ẹ́ lẹ́ẹ̀tọ́ fọ wọ́n bọ́ òkúta, wọ́n dẹ̀ fọ imọ́ òkúta yẹn lórí, ó tán. Ẹ́ wàláì, ibẹ̀ láti gbé ikú rẹni tó ń tu ọyún. Àwọn á respect pé bóyá títí ọ̀la sọ́túnla oyún yẹn máa stop.
That means
Mi ò ní pa fún ìkọ̀dọ́jọ́ kejì, oyún ọ̀tọ́ yẹn stop kò dọ́jọ́ kejì.
Mo fẹ́ tún béèrè nǹkan kan bí o. That means àwọn bàbá wa tó máa ní ẹ, àwọn àfáà wa, wọ́n lọ sórí òkè Arárátì, àṣọ ní nǹkan kan lórí àwọn òkè yẹn. Àwọn bàbá lọ láró lọ sínú igbó, lọ sínú orí òkè.
Elédùmarè.
Wọ́n lọ sórí òkè àpáta, wọ́n lọ sínú wà àpáta.
Ibi tí àṣírí wà tẹ́nìkan ò lè kúgbó lọ́bẹ̀ lọ wá ní.
Ọ̀nà wà mímọ́ Ọ̀nà wà mímọ́ wọn nínú àpáta ló ń gbé sá.
Orí inú àpáta.
That means kì í ṣe fọ́kàn ló ń kọ́lé síbẹ̀ pé
Wọn kọ́lé síbẹ̀ tí wọ́n yé wọn o. Ẹ lọ sí Àtàpèlé ní agbègbè ìlú Mẹ̀kọ Àfọ̀nlọ́hùn. Wọ́n ń pe abúlé kan ní Àtàpèlé. Ṣọ́ọ̀ṣì kan wà ń bẹ̀ yẹn. Ẹ béèrè bó jẹ́rọ ni, àwọn tó bá mọ̀ wọ́n máa mọ̀ ọ́. Àpáta yẹn wà mẹ́tẹ́ bá ẹni tí ò bá ní mind tó bá fẹ́ wọnú géètì ṣọ́ọ̀ṣì yẹn, á sá padà.
Kí ló dé? Kí ló máa le?
Ẹ má rò pé àpáta yẹn fẹ́ ṣí wálẹ̀ bu wá bóyàn mọ́lẹ̀ ni.
Níbi tó dorí kodò dé.
Bẹ́ẹ̀ ni, gbo títí bàbá yìí dẹ̀ fi dàgbà tó fi kú, kò sí ẹnìkankan tó mọ̀ di agbára bàbá yẹn. Kò dẹ̀ fi kò wá gbé agbára yẹn fẹ́ nìkan pàtó. Yes, but ẹ dẹ̀ débẹ̀ dọ̀là kí n má bá yẹn ṣá.
Kò gbé agbára yẹn fẹ́ nìkan.
Kò gbé agbára yẹn lẹ́fẹ̀ẹ́ Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ní òun ló bá òkúta yẹn sọ̀rọ̀ kó dúró sí bó ṣe dúró sí yẹn ni wọ́n ní nínú ìtàn làwa bá àgbọ̀ yẹn ni.
Ó dẹ̀ ṣì wà láyé. Bàbá náà dẹ̀ ṣì wà láyé dì sí.
Bàbá yẹn ti kú báyìí.
Ok.
Bẹ́ẹ̀ ni, àpáta yẹn wà ń bẹ̀, kò sẹ́ni tó mọ̀ náà tápèlé bẹ́ẹ̀ ni lọ sí.
Kò dẹ̀ gbé agbára tó fi bá òkúta yẹn sọ̀rọ̀ fún Kò tó òkúta yẹn dúró síbẹ̀.
Kò gbé fẹ́nì kankan. Ìyàwó bàbá yẹn, èyí tí mo lọ sí ibẹ̀ last, mo sì bá ìyàwó bàbá yẹn bẹ̀, mi wà lè sọ bó ti kú báyìí o, tó yẹ màá gan ti dàgbà.
Kò dẹ̀ sọmọ olú ọmọ kankan tó dúró ti arú agbára bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, tàbí tó jẹ́ pé òun ló ń control bẹ̀ yẹn.
Ní wọ́n ní church, wọ́n ní church ń bẹ̀, ṣùgbọ́n kò sí agbára tó tó bẹ́ẹ̀ mọ́. Àwọn òkúta kan wá wà tó jẹ́ pé àwọn tó dúró tì tí wọ́n fi agbára lẹ̀ fún wọn, àwọn yẹn náà wà. Ẹ mọ̀ pé tíjọ méjì mẹ́ta bá wà nílùú, kálukú ló máa du agbára ni. Ó yẹ wo bàbá wa ẹ Orímọládé, ẹ wo bàbá wa Ọ̀ṣọ́fà, ṣé kálukú lágbára tiẹ̀ ni? Ṣó papọ̀? Kò papọ̀.
Àṣẹ inú oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìrìn àjò tí kálukú wọn tó fi débi tán délé ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Adániwáyé ló mọ ìrìn àjò, ló mọ ìrìn àjò.
Ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti jáde.
Bẹ́ẹ̀ni.
Òòṣà ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Ifun kíyà kan náà jọ bí wọn, ìrìn àjò wọn ò lè papọ̀, kò ṣeé ṣe. Ìrìn àjò wọn ò lè papọ̀. Wọ́n máa sọ pé táyé káyọ̀ tó bá lè bí wọn papọ̀, ẹ wọ́n máa ṣe kinní kan, wọ́n máa ń ṣe kinní kan ni. Irọ́ ni, ẹ gbàgbé. Tí ibi ọmọ bá papọ̀, ṣé wọn kì í yà ni? Bí yẹn bí ìbejì bí papọ̀, ṣé wọn kì í yà? Ẹ wọ́n kẹ́ tó wá jọ ṣe kíni, kẹ́ tó wá jọ ní ibi wọn papọ̀ náà, ẹ gbàgbé. Tẹ́ bá bí ọkùnrin, tẹ́ bá bí obìnrin, ṣé wọ́n fẹ́ fẹ́ra wọn ni? Ẹ wá ní wọn gbogbo àwọn ọ̀yàkùjàgbé tí a bá àsìkò tí tó a sì máa gbogbo yẹn náà la sì máa tó a sì máa sọ̀rọ̀ lórí.
La máa sọ̀rọ̀ débẹ̀.
So agbára wà nínú òkúta, nínú àpáta ńlá, agbára wà tí Elédùmarè fi síbẹ̀ táwọn ayé ọ̀ya Olúmọ ńkọ́. Ṣàgbára kọ́ ló wà ń bẹ̀ làwọn anybody ń lọ síbẹ̀ ni. Agbára Elédùmarè wà ń bẹ̀, àwọn àgbààgbà tó jẹ́ ayé àwọn kan tún ní tiwọn ń bẹ̀. Ẹ wá ní kò sí Yorùbá. Yorùbá wà, Yorùbá wà, ibi tẹ́ bá wà nílẹ̀ máa rí dé o. Alálẹ̀ Yorùbá tì wá lẹ́yìn o, ẹ ṣé o.
Káwọn ọ̀dàlẹ̀ má dalẹ̀.
Ẹ á kó má dalẹ̀ o, kó má dẹ̀ dalẹ̀, wọn á bá ń bẹ̀ o.
Kò jẹ́ bó ṣe jẹ́. Afẹ́ dánu dúró ń bì iná. A fàsìkò yìí rọ gbogbo ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, particularly Peace and Unity, home and abroad. Wọ́n ní omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀ o. Àgbẹ̀kọ̀yà, àwọn baba ńlá wa, wọn ò fẹ́ kí ìlú dàrú ló ṣe dá ẹgbẹ́ yẹn sílẹ̀. Wọn ò dẹ̀ lè fẹ́ kí ìyà jẹ ọmọ Yorùbá ló ṣe dá sílẹ̀. Iṣẹ́ tí àwọn bàbá yẹn ń ṣe, àṣé wọn kì í gbé sórí íńtánẹ́ẹ̀tì ni. Ó kọjá àti many warrior ń pariwo páwọn ṣe bọ̀ sí ọ̀rọ̀ tí ì débẹ̀ yẹn. Tó bá yẹ àwọn tó máa jẹ ẹ̀bà, wọ́n á béèrè ẹ̀bà.
Bẹ́ẹ̀ni, ẹni tó fẹ́ mu gàrí á lè béèrè gàrí tó bá tásìkò náà.
Sá?
Ẹni tó bá fẹ́ mu gàrí tó bá tásìkò náà á béèrè gàrí fún un.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
No, ebú kọ́, ẹ̀ ń kó oúnjẹ náà ni.
So now, bọ́rọ̀ ṣe rí, Ọlọ́run ti gbà fún wa, Yorùbá ti wà ń bẹ̀. Àdúrà ní ká dẹ̀ máa gbà. Àdúrà tá a máa gbà ni pé kọ́lọ́run bá wa ran bàbá yìí lọ́wọ́. Tó bá tiẹ̀ fẹ́ lò fún ibi tẹ́lẹ̀, kọ́lọ́run kó sọ ibi tó fẹ́ lò fún, kó sọ di rere. Bàbá yìí dẹ̀ sí lọ́kùn àti ṣe eré. Gbogbo eré tó wá ń sọ lẹ́nu yọ mẹ́ta kó ń fẹ́ ṣe tí ó sọ fún ọ tẹ́lẹ̀, tọ́pọ̀lọpọ̀ fi bàjà. Bàbá, má bínú, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rú bá ọ̀pọ̀lọpọ̀ ni torí ẹ ò sọ̀rọ̀ síta. But nísìnyí, ẹ wá débi agbára tí wọ́n wá ń sọ àwọn ọ̀rọ̀ tó lágbára síta, tákù tí wá pọ̀. Lágbára Ọlọ́run, ẹ máa borí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tí bàbá yẹn tọ̀ tó ti lọ bá ṣe.
Bàbá ṣàwù ẹnu ni.
Bẹ́ẹ̀ ni, ọlọ́lúbọ̀ bọ̀ kiri bọ́.
Ó ṣàwù ẹnu ni.
ó Fọgbọ́n sí.
Wọ́n ní bàbá sọ pé àgbàdo, cassava, gàrí àbá.
Ó yẹ bàbá yóò bá ní.
Politics, ah, kábíyèsí Ọlọ́run ọba. But ọmọ Yorùbá tó bá fẹ́ pààyàn bẹ́ẹ̀ yẹn sìn, wọ́n á lọ, wọ́n á gbé sí internet pé àwọn fẹ́ lọ pa ẹ́, àwọn yẹn ti sá lọ́kọ́ tó dé. So gbogbo àwọn kan bẹ́ẹ̀ la gbọ́dọ̀ fi ọgbọ́n Ọlọ́run ká fi tò á ní ṣìṣe lágbó Ọlọ́run. Mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ti ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá, ẹ ò ní padà jẹ̀bi o. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti ṣe dáadáa náà tó padà fẹ́ dẹ̀bi, lágbọ́rọ̀ Ọlọ́run, kẹ́ ẹ ráàánú gbà. Àdúrà làwa ń gbà o. Ẹni tó bá dẹ̀ lé ìpè lóúnjẹ tòun á béèrè, Ọlọ́run á dẹ̀ bá wa yọ̀ǹda fún Ahẹ́n.
Ọ̀run á fún.
So ẹ jọ, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, security àwọn farms wa, àwọn communities wa nílẹ̀ Yorùbá jákèjádò, àwọn èèyàn wa, àwọn olówó, àwọn ọlọ́rọ̀ wa láàrin wa, àwọn ológun èèyàn láàrin wa, security wọn ó dọwọ́ wa o, ó dọwọ́ èmi àti ẹ. Àgbẹ̀kọ̀yà, ẹ check inú ilé, ẹ check inú ilé, ẹ check ìta. Gbogbo ẹni tó bá ń lo uniform yín tí wọ́n wà lẹ́jì, tí wọ́n ní ID card yín lọ́wọ́, tí wọ́n kì í wá sí zone meeting, tẹ́ ẹ̀ mọ́lé, tẹ́ ẹ̀ mọ̀nà ẹ̀, ẹ já fish wọn out. Tá bá ti fọnú ilé àáríta fọ̀, security àdúró, security òun làwa dúró lé o. Ẹ̀ ọ̀njà lọ́rùn yẹn ò kì í ṣe ọ̀rọ̀ ara ọjà ayé o. Àwọn Holy Michael àti Holy Gabriel lọ́mọ̀ ń pa yẹn. So kó máa yé àwọn tó máa yé. Kò jẹ́ bó ṣe jẹ́. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun tó bá lọ fẹ́, wòlíì akọrin, also known as Àpótí Ẹ̀rí, Tẹ̀síwájú Adúláwọ̀. Ọmọ yìí dọwọ́ ní kí yín o, ó dìgbà kan náà.